Ṣé ẹ ti gbọ́ wípé àwọn márùn-ún ti kú nínú àwọn tí wọ́n kó wọnú igbó, nínú àwọn tí ajínigbé gbé? Ṣé ẹ ti gbọ́ pé márùn-ún ti kú nínú wọn, including ìyàwó pásítọ̀? Ah, Ṣèyí Mákindé, bàbá Tinubu, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ jẹ́ àfẹ́ pa ilẹ̀ Yorùbá run. Ọlọ́run ò ní gbà fún yín, Elédùmarè ò ní gbà fún yín, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn ò ní gbà fún yín. Ṣe ẹ̀yẹ ká gbọ́ òlónìí lórí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Báyìí ló kọ́ àwọn ti pa ọ̀rọ̀ bàtà. Lóòótọ́ mi ò gbọ́ wọn ah news ti gbé nǹkan ẹ. Ok, ẹ jẹ́ kí n try, kí n lọ bẹ̀, kí n béèrè lọ àwọn ọba tó wà bẹ̀. Lọ bẹ̀, tó bá sọ fún mi pé ẹni tó wà ń bẹ̀ kò sí kọlu mi o, pé kódà àwọn ọlọ́pàá.
Ó máa ń pa ọlọ́pàá.
Tí ó sì ń kàkà tó ṣẹlẹ̀.
Ó máa ń pa ọlọ́pàá.
Wọ́n lọ bọ́ bá ìlú kẹ̀kẹ́ bàbá nígbà wọn jọ mọ pé wọ́n lọ bí 5 million fún sẹ́ríkì yẹn fún tọrọ mọ́ wọn. Ó lóun gbó lọ fún fúnra wọn ló tó gbọ́ wọn yẹn wá. Ẹ wá sìn kankan sí onígbò kí làwọn fẹ́ ṣe, wọn bá kúkọ ọlọ́pàá tí ń lè kọ́ sí ibi táwọn àti ń bá CP sọ̀rọ̀ yóò pé IG ni.
Lórí ilẹ̀ wa.
Ẹ jẹ́ ká lè kó kúrò bí kí àlàáfíà lè wà nílùú wa. Mọ́fìn ẹ̀ lè ní pé fún báyìí. Ẹ̀sùn gbà tí ń fi pé ọjọ́ tí mo dá fún wọn pé ẹkú ẹ mọ́ lọ bá wọn láti bá wọn sọ pé ó lẹ́sìn ò make sense. Ẹ̀ ń gbé nílùú wa ń bí ẹ̀ ń jí wa gbé ẹ̀ ń pa wa wo tó mú kọ́ lọ dání. Mo bá wọn sọ̀rọ̀, wọ́n sì yìnbọn lùmí mẹ́rin.
Pa ò, wọ́n yìnbọn.
Wọ́n lè rí tó tẹ́tẹ́ yẹn fún pípa gbàgbà wọn ni ah tó wọ́n pọ̀ mẹ́rin ẹ̀ Fúlàní. Wọ́n á sọ fún àwọn ọmọ tó tẹ̀lé mọ́ bàbá ọmọ ogun fẹ́lẹ̀ nǹkan tó yìnbọn tó gbà. Wọ́n á sọ fún ẹni lórí ìdí wọn sí kí wọn yẹn pé olóhùn sí kí fáàmì lórí South West pé má bínú tó ṣẹlẹ̀ pé àwọn ọmọ yẹn ọmọ mi wọ́n tó pè ní wọ́n fi yìnbọn sí wọn.
Sẹ́ríkì sọ pé àwọn ọmọ yẹn ò mọ̀ ni wọ́n fi yìnbọn sí olóyè. Tó bá yẹ pé ọ̀tọ̀ olóyè jábọ́ tó fọ́ bí pọ̀pọ̀ ńjọ́ kínní àná, ṣé bóyá máa sọ fún àwọn ọmọ Yorùbá nìyẹn pé má bínú, ẹ̀yin ọmọ Yorùbá, má bínú, Àdìsá ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí, ṣùgbọ́n à ń jà lọ́wọ́. Ọlọ́run olóyè wàláì fọlọ́ máa mo ń bínú, à ń jà lọ́wọ́ báyìí, à ń jà, kì í ṣọ̀rọ̀ orí afẹ́fẹ́, ṣùgbọ́n à ń jà lọ́wọ́. Ah.
Sọ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ mú kẹ́. Adélé àwọn abá níta ní o ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan mọ́, wọ́n lè ń pààyàn ẹ̀ ń jiyàn gbé, èmi lè wá bá yín ẹ̀yọ̀ wọn sí mi, ó ti fi hàn pé inú tó ń sọ pa yín ọ̀pá ẹ̀kúrò mi. Ìjọ tí mo dá fún yẹn kò ní yẹ o. So àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà mẹ́rin gbà náà àtàwọn tó wà mẹ́rin gbà náà àtàwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tí wọ́n jọ wà ń bẹ́ẹ̀ gbà náà, wọn fún ní support, wọ́n tákù nǹkan tí mo ṣe yẹn kó tó di pé gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. So ìyẹn lọ báyìí kó tó di pé Ọlọ́run lo àwọn bàbá wa àti bá ní president wa sọ̀rọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba ẹ̀mọ́ ọgbọ́n lẹ́kọ̀ọ́.
Àkọ́bí ọmọdé sledgehammer.
Ẹni mọ́ ni ẹni mọ́ pa àwọn ọ̀rẹ́ kákàǹkà wọ́n gbéra kò make sense.
Ẹni bò lè bọ́lẹ̀.
Káàdì àwọn ọmọ kẹtọ́ ní tákù wọn tó máa ń ṣe lé àdúgbò kí bàbá Tinubu wà sẹ́ẹ̀tì ọ̀rọ̀ ẹ̀ kò dáhùn padà wálé. Ìgbà tí mo délé ń sìn, mo ti lọ kó gíga wọn bá wọn sí mítìn bẹ́ẹ̀, mo pé gómìnà yẹn ó ra stand ìṣẹ́dẹ̀ yìí, ó dẹ̀ ó support nǹkan tí mo gbé lọ fún ẹ̀ no ètò òdòdó àwọn òdòdó náà ní náà kún sí nǹkan tí mo bá wọn sọ mẹ́ pé yes.
Àwọn èèyàn dẹ̀ trust mi.
Àbí ajá sí ló lè léwòrò sí, àwa la lè mọ, àwa la mọ nílùú wa, àwa la lè ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ ní ká ráìtì tẹ̀ dáhùn ká dẹ̀ kóhùn sùn káwọn dẹ̀ ká fọ́ sọ pọ̀ ká wọnú pápá yẹn. Now èyí tó ṣẹlẹ̀ ń bíbà sẹ́yìn pé mo ti rí Minister of Defence yẹn kan fún mi láyè, tó máa fún mi láyè mi ò fi gbéra mi ga, tó máa fún mi láyè kí mi pèsè àwọn tó kù kò ní wàhálà kẹ̀kẹ́.
Ó ṣe Àdìsá.
Mo fi Ọlọ́run tó ní mímí wá wọn sá lọ. Àwọn èèyàn mi tètè gidi, wọn ò fi ṣe bọ́ra, èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́.
Àwọn olóṣèlú kan ló ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹgbẹ́ tó ní àwọn propaganda tó lọ́wọ́, wọ́n lè náà ti ń jí ẹgbẹ́ lókè akásá bẹ̀ yẹn o, tí wọ́n jẹ̀jẹ̀ ní kankan gbé, wọ́n ti ń pa ẹ̀ bẹ̀ yẹn o. Game ni, politics ni, because tí o bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí, wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Èmi fúnra mi lẹ́gbẹ̀ẹ́ láwọn tèmi pé àwọn máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ẹ bá kọ́ fẹ́ yin bọ́ǹbù.
Ẹ fi bọ́ǹbù lẹ̀.
Yes.
Ẹ ti ya wèrè, ẹ fi bọ́ǹbù àwọn àtẹ àwọn
Ṣe ẹ bá kọ́ fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká lọ bẹ̀. Ẹ fi mi láyè kí mi lọ bẹ̀.
Ó yá, Àdìsá ìṣọlẹ̀.
Wọ́n ní no. Gbàgbọ́ yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, wọ́n máa pa gbogbo àwọn ọmọ tó kù yẹn. Tá a bá lè ṣe gìrìgìrì tó bá pa wọ́n, wọ́n làwọn àlàjì wọn pa wọ́n.
Ẹ jọ, ẹ bá wa like show yìí. For the meantime, ẹ bá wa fi ìṣẹ́jú kan tẹ fi ń wò wá lórí show, ẹ bá wa fi like show yìí. Èèyàn tá a bá ṣe show téèyàn 10,000 bá wò, ó máa ń rí ẹ̀ kẹ́ tó rí èèyàn 300 nínú 10,000 láti tẹ thumb up lórí show. Why? Kí ni ẹ̀ máa tí máa wo tí máa ṣe show, kí ni ẹ̀ máa run mí nínú? I am telling you, I am telling you my mind now. Ó máa run mí nínú wípé kí ni àwọn èèyàn máa, I don't know, I don't know, I don't know. Eléyìí ó lè má yẹ kí wọ́n ṣe show mọ́, because you don't even know, maybe àwọn èèyàn like show tó ń ṣe àbí àwọn èèyàn like show. Tí ẹ bá like show mi, tí bá ti ṣe show, ẹ jẹ́ kí èèyàn tó pé èèyàn 500 ló máa like show mi, ẹ jẹ́ pé èèyàn 500 yẹn nìkan ló wò. If you are on my page and you don't like my show, please don't watch my video. Mi má force ara ẹ jẹ nǹkan tó o like. If you are on my page, wo mo tan fan eléyìí, mo tó tan eléyìí, tan AC and doing this, and ẹ kàn jókòó, ẹ máa wò. I don't, ó máa ní kó tẹ̀ máa ń like o, mi like ẹ. So if you don't like my show, má wulẹ̀ wo. Jẹ́ kí èèyàn 500 yìí wò, kí wọ́n á rí 300 like àbí 400 like, ó tẹ́ mi lọ́rùn wípé èèyàn 10,000 wò, kí wọ́n á rí 300 likes lọ. Ó máa ní nǹkan tó máa ń dùn mọ́ yàn o. Ó máa, èmi mo like ẹ̀, mo like ẹ̀ gan.
Okay now. Sọ pé kò sí nǹkan lọ́kàn ìṣe bọ́ra èyí ẹbí tèmi ni wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know that. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan ló ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn
Ta ló ń pè mí náà? Ẹ jẹ́ ká gbọ́rọ̀. Ẹ má pè fún fóònù tí mo fi ń pè.
Sọ pé kò sí nǹkan tó sẹ́yìn ó dẹ̀ ní ká ara.
Ah.
Èmi mọ̀ pé.
Hello.
Yorùbá wuyì. Ẹ̀ka lẹ́yà mi, ṣé láìfilẹ̀ wà?
Live ni mo wà sà.
Ok, reason tí mo fi pè wọlé ni wípé mò ń follow yín lórí ọ̀rọ̀ tí bàbá Èkìtì sọ yẹn pé Àlùmọ̀rúfú àtakò lóye Sunday Igboho. Ó jẹ́ surprise fún mi pé ẹ sọ pé ẹ gbọ́. Kò sẹ́ orí íńtánẹ́ẹ̀tì ni ó sọ pé ẹ̀mí olóyè ò gbé. Àlùmọ̀rúfú sọ, ó sọ pé ẹ̀mí olóyè. So definitely Àlùmọ̀rúfú is one of the chief Igboho enemy. Ó sọ, ó kò rí ṣe pé ó sọ sábẹ́ àwọn, ó sọ pé ẹ̀mí olóyè ò gbé, pé wọ́n sọ pé òun dá òkè nílẹ̀ ìrù ẹkùn, pé ẹ̀mí olóyè ò gbé. Ó dárúkọ olóyè pé ẹ̀mí ẹ̀ ò gbé. So kí la tún fẹ́ yẹ kó sọ?
Ó dáa, ẹ ṣeun sà.
Ìyẹn ni mo ṣe pè pé kí eléyìí ó ń sọ̀rọ̀ comment máa pè sí kí gbogbo èèyàn gbọ́. Almọ̀rúfù sọ, ó sọ pé sórí íńtánẹ́ẹ̀tì pé ẹ̀mí olóyè ò gbé.
Pẹ̀lú ìwé ẹkùn tó sọ pé òun dálẹ̀ ẹ, pé kán pe gbá, kán pe àwo, kán pe ṣàbẹ̀ dòdò ẹ, kán gbogbo òwe tó ń pa yẹn àti ọ̀rọ̀ tó ń fi sábẹ́ àwọn sọ yẹn ẹ, kán pera wọn jọ, kán ṣe gbá, kán ṣe ọba ìlú ẹ̀kẹ́rẹ́ lóun ò bẹ́ anybody ṣe. Ó ti ń ṣẹlẹ̀ ń sìn, ojú everybody ti ń rìn náà. Àdúrà ni káwa àdúrà táwa máa gbà fún olóyè nìyẹn pé kí ọwọ́ ọ̀tá kó má ká ọ̀gbẹ́ni yẹn, kí ọwọ́ ọ̀tá, kí Ọlọ́run má fi lé ọ̀tá lọ́wọ́. Kì í ṣe Ọ̀yọ́ wọn yẹn lọ ti sọ pé wọ́n máa ti lọ sójú ogun, wọ́n máa gba gbogbo nǹkan ara ẹ̀ jẹ́. So what are we?
Ẹ má bínú sir, ẹ jẹ́ kí n play fídíò tí mo play tó. Ẹ má bínú, mo dúpẹ́ lọ́wọ́ yín sir, thank you sir. Mi ò gbọ́ ẹ̀rọ yẹn sọ iná ò dáa. Àwọn kan dẹ̀ tún kọ sí comment section pé àwọn gbọ́, àwọn kan náà sọ pé àwọn ò gbọ́, tómi náà ò gbọ́.
Ah, ó sọ.
Sọ pé kò sí nǹkan Tinubu ń sìn ẹnì kan tún ní àwọn propaganda tó lọ́wọ́, wọ́n lè ní wọ́n ti ń jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ̀jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pa ẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Game ni, politics ni, because tí o bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Èmi fúnra mi lẹ́gbẹ̀ẹ́ láwọn tèmi pé àwọn máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Ìjọba àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó ni.
Yes.
Gbogbo àyí tẹ́ ẹ̀ sọ pé Sunday Igboho jáde, ṣe ti gbọ́? Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, olóyè ní ẹ fi bọ́ǹbù lẹ̀, báwa náà fẹ́ yin? Ẹ jẹ́ ká lọ. Wọ́n tó kọ́ àwọn ọmọ yẹn jìnnà ní olóyè tí sọ pé òun fẹ́ lọ gbà àwọn ọmọ yẹn. Ṣé pé mo brief ẹ lórí show mi pé kó tó kó àwọn ọmọ yẹn wọgbó ní ọjọ́ tó ṣẹlẹ̀ gangan gangan lolóyè ti gbé ìgbésẹ̀ láti lọ rescue àwọn people yẹn, àwọn tíṣà yẹn. Ìjọ tó ṣẹlẹ̀ gangan gangan lolóyè ti gbé ìgbésẹ̀, ṣùgbọ́n wọ́n ní bọ́ǹbù wà tó èmi pé lóye gbogbo ọ̀rọ̀ kọ́lé mi máa ń sọ. When it happened, I'm like, "Ah, ọ̀gá, kí ló fẹ́ ṣẹlẹ̀?" Gbúdúgbúdú àì náà pé àwọn èèyàn wà nílẹ̀, wàhálà wọn ò ní lọ ògún gbọ́. Mo mọ̀ pé àwọn èèyàn wà nílẹ̀, ṣùgbọ́n alára lára òròhun onítọ̀hún kù àìsùn kù àìwò kálukú ló ní tiẹ̀ lára níbi tó ti Ṣèyí Mákindé òfò èèyàn ò níṣẹ́ lómìn láyé ń bí ṣe bí gbogbo yín pátá nìmọ́lá bámúbámú ẹni tí lè mọ́ bá ní bàrá òkìlẹ̀ ń pọ́nlé. Ṣé ẹ ti gbọ́ lẹ́nu olóyè? Ṣé ẹ ti gbọ́ pé ẹ jẹ́ á lọ gbà wọ́n lẹ̀kan tó kó wọn jìnnà bẹ́ẹ̀ tí wọ́n ní kán má lọ, wọ́n ní ẹ má lọ. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run ló máa ṣàánú wa.
Èyí tó ṣẹlẹ̀ níbà, wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Ìjọba àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó ni.
Yes. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù? Ẹ jẹ́ ká wà lọ bẹ̀, ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Gbàgbọ́ yá, wọ́n ní àwọn Fúlàní sọ pé tí bá wọ́n máa pa gbogbo àwọn ọmọ tó kù yẹn.
A lè ṣe record
Tá a bá lè ṣe gìrì tó bá pa wọ́n, wọ́n làwọn àlejò kan pa wọ́n. Okay now, no problem. Èmi mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ̀ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹ̀yin kẹ mọ̀ pé ohun tó ń sìn yẹn game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Okay now, wọ́n sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bíbà pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ ànúgbó ni o, àti Fúlàní àti Ìgbò, ẹlé wọn káwọn wá dúró dè wá mẹ́, wọ́n kó bọ́ǹbù wọn yẹn lọ.
Ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá pẹ̀lú bọ́ǹbù.
Because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn tẹ̀ gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa dẹ̀ ń bá wa bá yín. Wọ́n máa kúrò ń bẹ̀ easily. Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí dára tèmi pẹ̀lú àwọn
Òwe bí mo ṣe wò mí bí kí n fún nígbà fún ní kóló kí wọ́n burú báyìí.
Níta ní sùúrù níta bá ṣe gàgà Àti accept dìgbà wo. Gómìnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ní sí mi, wáyé tí ò fàyè gbà mí kí wọ́n rẹ̀.
Wáyé tí ò fàyè gbà olóyè.
Gómìnà tó wà ń bẹ̀, ó mọ̀ pé Mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, mo wà mo arrange Ìrù Ẹkùn Security Network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láyè. State government sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun.
Ẹ̀yin tẹ́ ẹ bú Tinubu, ṣe ń gbọ́? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bú Tinubu, ṣe ń gbọ́? Ẹ̀yin Ògbómọ̀ṣọ́ rere
Wọ́n wà ń bẹ́, wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tí wọ́n dẹ̀ jiyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ tó dẹ̀ lè tẹ̀lé gbé bọ̀ ó mọ̀ ní pé mo tún lọ́wọ́ owó tó ṣe é yẹn. Wọ́n ti wá ọmọ tó ṣẹlẹ̀ nílé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn ìgbò tí wọ́n dẹ́dẹ́ lọ́mọ mo níyàwó béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyàn ṣòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyàwó ṣé wọ́n fẹ́ jí wọ táwọn fẹ́ jí mi gbé?
Ó ṣe.
Káyé èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí wọ́n tó ń rìn tí wọ́n kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ tèmi náà tó fẹ́ kí ló fẹ́ fi jí mi gbé? Ṣé drug tí wọ́n mú lọ́rọ̀ pé èmi lè mọ́ mu drug, ojú mi pé ju tẹ lọ.
Ṣíṣì ṣíṣì.
Then àwọn ọmọ mi ò sí ń bí tẹ fẹ́ jí gbé.
Ṣíṣì dey our head.
Nàìjíríà.
We get ṣíṣì for head. We no dey smoke, we no dey drink, we get ṣíṣì.
But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa paralẹ̀ ká wọ́n gbó tí wọ́n ká jọ jà kí gbogbo wa ó fì, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kẹ́rẹ́ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi lọ́mọ sí pèpèpè. Gbogbo game tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé game òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ náà, tọ̀wọ́n da ayọ́ sọnù, kò lè jọ́ ìjì náà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, tàbí tó ti dà dìsẹ́ náà ni táwọn ọ̀fọ̀dún yìí dún ní. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine hundred something naira, ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bí one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Ọ̀ṣọ́dà ó sì lọ́dún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north?
Ta ló ṣe protest north?
Nígbà tó ṣe EndSARS, Èkó, ilẹ̀ Yorùbá ń bí àtìlẹ̀ Ìgbò ló mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Buhari lò 8 years, òwúlò. So now ọwọ́ am expect èmi pẹ̀lú game òṣèlú tẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kí mi support yẹ kí n máa ń takò Tinubu ọmọ sọdún 8 tẹ̀ náà. Èmi ò lè bá yín sìn yẹn. Mi ò lọ school, mi ò kàwé, òmùkàlà ká yìí ọmọ Ìbàdàn ni mo kọlà pálókùn yìí, Yorùbá ni. Èmi ò lè bá yín takò ẹ̀. Gbogbo game rọ́tẹ̀ ń gbá tẹ̀ kẹfẹ́ mọ́ pa àwọn èmi àwọn ọlọ́mọ sọ pé ọpọlọ yín ti dàrú àtẹ̀wá dárúkọ wọn láìpẹ́.
Ó ṣe Àdìsá.
Ṣé tí wọ́n stand sọ Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Ara sẹ́yìn lẹ́yìn sí ìjẹta tí wọ́n láwọn kẹfẹ́ kóra jọ fẹ́ mọ̀ dàlú tẹ̀tàrí block wọn pé fọwọ́ because wọ́n bò kọ́ yín jẹ́, wọ́n fẹ́ kó wọn yín mọ́ra wọn nìyẹn. Àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn tí ológun bàdà tó ń kọ́ra àwọn ológun lẹ́kọ̀ọ́ yẹn, ológun bẹ́ẹ̀ kankan. Ohun tí wọ́n jẹ náà wà tá jẹ làwọn wà lóko wọn o. Wọ́n fẹ́ fa àwọn ọmọ ọlọ́mọ, à ń ṣe human rights lórí irọ́, àpò wọn náà ń dù tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì kásùn kájí, tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì ₦450,000 ẹ̀sìlẹ́yìn jíjà fún mẹ̀kúnnù.
Àmọ́ wọn, àmọ́ àwọn tó ń sòtẹ́ẹ̀lì
Tẹ́yìn wá tètè defend pé ẹ fẹ́ wà láǹsì máa bò ó jẹ́ àwọn ọ̀dà tó wá kó sábẹ́ ẹ̀rọ.
Orúkọ wọn ni.
Olórúkọ náà máa gbé sí ọ̀tọ̀ lọ. Èmi ó máa fi ìṣòro ilẹ̀ bá wa pé ọmọ wa làwọn yìí, ẹ jẹ́ ká síbẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì lè support láti release wọn. Lẹ́yìn bá wa àwọn bá mind tí wọn pé ká lé Tinubu lọ, ká fọ kásádàrú, ká lè kó àlè ọ̀dà, ká support wọn fẹ́ kó sábẹ́ wàhálà yẹn. Sọlọ́ níjọ́ bàjẹ́ fún yín, ìjọ dẹ̀ ní tì í ẹ̀ ní sì ṣe láéláé. Owó ẹlẹ́dìí president, ẹlẹ́dìí governor lórílẹ̀‐èdè wa, táwọn bí táwọn tó fẹ́ sẹ́rí pé ńgbà táwọn àti débẹ̀ wọ́n wà òkè bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Òkè òkun dẹ̀ ìjọ níwá, ọmọ ẹ̀sìn ìjọ níwá, ìpínlẹ̀ wọn ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà náà ní bàjẹ́, ìgbọ̀ngàn yóò ní bàjẹ́. Ọlọ́run ní jẹ́ ká kó ẹ̀ní bọ́ wáyé. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó tí ìgbà ẹgbẹ́ yẹn bá lẹ́mìí kò easy. Tẹ bá ní kò kàn yín, iṣẹ́ àwọn ọmọ iná jí gbé bọ́ ẹ̀wọ̀n yẹn dìde pé kí láwa jẹ́ president tó fi jẹ́ 20 ẹ̀yìn ọ̀fun ká ní lọ ká lọ sympathy pé ká kàn bá wọn sọ̀rọ̀ náà. Ní ọ̀rọ̀ tí ń sìn ọmọ amú nǹkan mú ọ̀rọ̀ tí ń wé, ó ní wé gan ju anything because wọ́n fi ẹ̀yin ọ̀dọ́ rẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin Nàìjíríà lélẹ̀ tẹ bá spark nísìnyí, gbogbo Nàìjíríà wẹ́ máa spark.
Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ẹ̀ máa stop ni. Tẹ bá fẹ́ kí ló dàrú sí ìṣẹ́jú kan náà ni. Ohun tẹ́yìn bá sọ wọ́n àwọn yàrá gbọ́ ju tí wàá bá sọ lọ. But nǹkan tẹ́mi mọ̀ ọ̀nà kan wá ní wípé gbogbo nǹkan tá a bá ṣe láyé, ìtàn ni. Ìjọba tó bá ṣe dáadáa, ayé máa sọ ń pa ẹ̀. Ẹ̀ ń pariwo pé federal government ò ṣe dáadáa. Ṣé state government kẹ́ ṣe dáadáa? Ṣé Tinubu ní kọ́ wá wáyé ṣe security mi wá? Ṣé kí lẹ̀ ń gba security vote fún?
Ó ṣe.
Gbogbo state ní gba security vote, kí lẹ̀ fi ń ṣe? Kí ni security vote táwọn government ń gbà ní state wọn, kí ni wọ́n fi ń ṣe? Tálẹ̀ ń kó fún? God bless you, my brother. Security vote
Àtẹ́wọ̀, àtẹ́wọ̀, ẹ bá
kí ni wọ́n fi ń ṣe? Kí ìjọba tí wọ́n ṣẹlẹ̀ state yẹn, wọ́n pé federal ni. Ìwọ tó ń jẹ́ governor, owó tẹ̀ ń gbà ìfira private jet.
State ò dẹ̀ ní tiẹ̀.
Ẹ̀ dẹ̀rẹ̀ kẹsí pé ẹ̀rọ pé state ló ní o, fúnra family ìjọba tó lọ́sẹ̀ máa gbé lọ ní o. Security vote tí state government ń gbà, kí ló fi ń ṣe? Ṣé ọlọ́pàá lè ń kó fún ni, àbí DSS, àbí sọ́jà, àbí civil defence, àbí tálẹ̀ ń kó fún, àbí vigilante, àbáwọn kílẹ̀ ń pa àwọn tẹ̀ kó lọ gbó tẹ̀ ń ta àwọn yẹn jẹ, àbá Àmọ̀tẹ́kùn ẹgbẹ́ gẹ́gẹ́ ń pa àwọn ọlọ́wọ́ dànù. Ẹ ń gbèsè lẹ́fà ọmọ yẹn, ẹ lọ máa ọmọ tí wọ́n pa yunifásitì, ẹ pa Àmọ̀tẹ́kùn sí wọn lọ́rùn, wọn sọnù gbó káwọn lọ yìnbọn. Àwọn yóò lè sọ fún pé tó jáde yunifásitì, mo parí poly ibi ìmọ̀ wọ́n yẹn fi mílẹ̀, wọ́n ṣàṣìṣe, wọ́n lè jẹun. Ṣé you understand? Security vote tí federal government ń gbé fún ẹ̀yìn, ń bọ̀ lẹ́ ń kó sí. Bẹ́ẹ̀ fi lè because o tẹ́ ń bí lè fi lè gbé state governor níbí, governor kọ̀ọ̀kan yẹn kó secure state ẹ̀. Exactly. Ẹlẹ́yìn ní number one state wa ń bí pé ẹ̀yin lẹ́nu sọ pé kán lọ pa wá mọ́lé lóru, tẹ̀sí lè sọ pé kán fi wálẹ̀. Okay now, kí ló dé tẹ̀ owó security vote tẹ̀yìn ń gbà yẹn, kí lẹ̀yin fi ń ṣe?
Wọ́n fi ń gbólóṣó.
Ẹ̀ ń kó sápò ara yín ni. Bẹ́ẹ̀ bá kó sápò ara yín, kí ló ń jí wa gbé fún? Kí ni irúfẹ́ mọ wá nùgbọ́ láti secure yẹ? Ẹ̀yin gómìnà lẹ kó fún ọlọ́pàá lówó dáadáa, kó rọpò sí wọn dì, kó fún wọn ní iṣẹ́ tó dáa, kó fún wọn lówó gidi, kó fún sọ́jà, kó ṣe ọ̀nà fún sọ́jà, kó fún sọ́jà ló sọ́jà ń fẹ́, fún DSS tó ti ń fẹ́. Iṣẹ́ kan lè ṣe wá bóyá máa parọ́ mọ́ federal, irọ́ lè ń pa. Àwọn nìkan ń ná lówó yàtọ̀ tẹ́ bá dẹ̀ fún bẹ̀ tán, òkú náà lè padà ṣe kẹ́yìn ayé yín.
Àṣẹ.
Àlùbáríkà tó lọ ń pilẹ̀ lọ́wọ́.
Ẹni wá lára nà.
Tó tẹ̀lé ìjùbẹ́ lọ, Ọlọ́run ìjọba jẹ́ fún mi. Tó gbogbo nǹkan kọ́ ni ká máa pariwo fún federal. State gan lè ní wọn.
Jàgùdà pálí ni wọ́n, bàrà wò.
State government gan, owó tó ń gbà lọ federal kí wọ́n fi ń ṣe?
Báńsá bàrà wò.
Owó security vote tó ń gbà, kí wọ́n fi ń ṣe?
Bàrà wò.
Àti ṣiṣẹ́ pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ lóríṣiríṣi náà, ó yé mi tán. Mo wà pẹ̀lú bàbá mi Olúbàdàn yóò tẹ̀ ìjà gbádùn ìjọba yẹn, ọmọ mọ bó ṣe ń lọ.
Àwọn ọmọ olè.
Ṣé tí wọn sáà nǹkan tí mo mí, mo ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ tí mo wà pẹ̀lú wọn. Security vote tí federal government ní kó fún yín, dẹ̀ ń kó billions of naira, mo lẹ́ ń kó sí.
Billions.
Talẹ̀ ń fún ìyẹn lẹ́kẹ̀ bí wọn, ẹ bá mi bí wọn, tọ́lá yìí lè bí wọn, ẹ̀yẹ bẹ́ẹ̀ mi bí wọn pé owó tí federal government ń fún fún security abẹ́ ẹ̀gbà kẹ sọ fún wa pé federal government fún yín ní security vote kankan o, kẹ sọ táwọn àbí federal pé ẹ wọ́n lè fún wọn, ẹ̀yin lè fún wọn, ó kẹta ní ká bí. Ọlọ́run ìjọba jẹ́ fún gbogbo yín, ìjọ òní tì yín, gbogbo nǹkan náà mo fi kẹ́kọ̀ọ́ ni. Ẹgbẹ́ jẹ́ student wa tẹ̀lé wa ń bẹ̀, wọ́n lè ń kọ́ yìí lẹ́yìn náà bá dé bẹ̀, ẹ̀sìn ní bàtà ti tàwọn ẹlẹ́sẹ̀ lọ́wọ́ bá jẹ́ di president lọ́la, ẹ mọ̀ pé àwọn tẹ́ bá fi sípò gómìnà, àwọn tí ò ní ya oríire tẹ́ lè control, tí wọ́n lè ṣe ààbò fún state kọ̀ọ̀kan tẹ́ ṣe president lé lórí, àwọn nìkan ẹ̀ mọ̀ fi bẹ́ẹ̀. For example, nígbà tí fáwọn ṣe ṣe gómìnà lógun ní Èkìtì State, tí nǹkan báyìí ṣẹlẹ̀, ọwọ́ ọdún gbogbo rẹ̀ ní.
Ó ṣe sọ mọ́lẹ̀.
Gbogbo ẹsẹ̀ wẹ́ lónìí. Báwo ṣe wọnú gbó fúnra ẹ̀, gómìnà báwo ṣe bọ́ọ̀lẹ̀ fúnra ẹ̀, ẹ tó bá rí tó bá rántí gbà yẹn, gómìnà báwo ṣe lead team wọnú gbó fúnra ẹ̀ àti gómìnà, ó wá give order, ó ní kí jí òsè olólẹ́gbẹ̀ẹ́ òun bí, kí kọ́sínà tó ń bí, ó pè dà ẹ fáyé òun gẹ́gẹ́ lòun lóyìí tí mọ̀lú tí mọ̀lú rẹ̀ mọ̀ pa wọn. Gbogbo ẹsẹ̀ fẹ́mi kò dó de president, ó lóun ní àti ó ní because òun gba security post, òun dẹ̀ gbọ́dọ̀ sàkófà àwọn tó dìbò fún òun. Wọ́n máa fi ṣe kó wà nìyẹn. Láti gbà yẹn, gómìnà wo lárí tó fún sí gbogbo ìrọ̀ ọba yẹn? Àwọn náà tí wàá sọ di business wọn, àwọn náà ń jẹ́ àwọn tó ń jìyàn gbé lu àwọn o, wọn lọ gbowó ńláńláńlá wa, àwọn lè di kíníkan jẹ, àwọn lè di lórí irọ́. Sọlọ́ níjọba jẹ fún yóò gbogbo ẹ̀dẹ̀ tẹ́ bá dépò lọ́la, ẹ̀kọ́ nìyẹn láti mú báyìí kẹ́ máa write it down pé ẹni tá a bá fi sípò kan, á jẹ́ tá a mọ̀ pé kò lè jáde.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Àtẹ́wọ́ yín dà?
Wọ́n ní ọ̀dọ̀ àgbà la ti máa ń gbá ọgbọ́n sí ṣe bí òkú. A gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ.
Mo kọ́gbọ́n orí mi bèmí ò kàwé o. Àdìsá, ó kọ́gbọ́n orí ẹ bí wọ́n ò kàwé. Ìwé ọ̀tọ̀ ọjọ́ ọgbọ́n orí màá ló jẹ́ bàbá Májàsọ́lá. Ìwé ọ̀tọ̀ ọgbọ́n orí màá ló jẹ́ bàbá Májàsọ́lá. Ó kọ́gbọ́n orí ẹ, Àdìsá, ó kọ́gbọ́n orí ẹ bí wọ́n ò kàwé o. Ẹ jọ, professor wo ló tún ju eléyìí lọ? In fact, Àdìsá, you are a true good leader, the best of the best ní ẹ. Àdìsá ọmọ aládìkún, mo gbé fún ẹ. God bless Ìgbòho Òòṣà. Ó tún àwọn nọ́ọ̀sì ní wọ́n lọ sọ́dọ̀ ẹ̀ yìí, àwọn school ló tún lecture. Ẹ wo ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ now. Àtíkù tí wàá bọ́ta, Àtíkù aid, ó ní kí wọ́n lọ invite káwọn DSS tí kán lọ invite Sunday Ìgbòho lórí ọ̀rọ̀ tó sọ yẹn. Àtíkù ó máa ṣòfò ni. Ọlọ́run, bóyá òun ló kọ́ o, bóyá ẹ tó kọ́ nínú yín kò ní gbádùn, àbẹ́ ẹ ti ya wèrè ni. Ìjọ tí àwọn ọmọ yín ti ń pa wá, ẹ lọ invite àwọn ọmọ yín, àwọn tó kọ́ àwọn èèyàn wọgbó, tí wọ́n kọ́ àwọn èèyàn wọgbó nílẹ̀ wa, ẹ lọ invite wọn. Àtíkù nìkan lọ invite Sunday Ìgbòho. Wèrè rè o, ẹ bá mi kọ Àtíkù wèrè rè o. Àtíkù bá ti ya wèrè. Àwọn ọmọ àwọn tí wọ́n kó wọgbó nígbà wòyàn márùn ti kú o. Àtíkù wèrè rè o. Máa rí o.
Irú kí lèyí, Olódùmarè! Márùnún nínú àwọn ọmọ ìjọ ECWA tí wọ́n jí gbé ní Kwara ti kú sákàtà àwọn ajínigbé.
Márùn ti kú.
Ìròyìn tó ń jáde lásìkò yìí láti ibùdó àwọn ajínigbé nínú igbó kìjikìji tí wọ́n fi ṣe àhámọ́ fáwọn tí wọ́n jí gbé nípìnlẹ̀ Kwara kì í ṣe ìròyìn tó dáa rárá. Ìròyìn ìbànújẹ́ gbáà ni, pẹ̀lú bí wọ́n ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé ìyàwó pásítọ̀ ṣọ́ọ̀ṣì ECWA kan àtàwọn ọmọ ìjọ bíi mẹ́rin tí wọ́n wà lára àwọn tí jàǹdùkú agbébọn lọ jí gbé láìpẹ́ yìí ti kú sákàtà àwọn ajínigbé náà. Wọ́n ní níṣe ni wọ́n fi ìyà, ìṣẹ́ òun ebi pa wọn lórí títí tí wọ́n fi kú. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tí ì lè sọ húlẹ̀húlẹ̀ nípa ikú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n kàgbákò àwọn ajínigbé yìí, akọ̀ròyìn Sahara Reporters fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé náà lórí kó yọ lákàtà àwọn ajínigbé náà lọ́nà ìyanu lẹ́yìn tí wọ́n ti lo nǹkan bí oṣù 3 níbẹ̀ láìsí ọ̀nà àbáyọ, nítorí wọn kò rí owó ìtúsílẹ̀ táwọn ajínigbé náà ń béèrè fún san. Lẹ́yìn tí ẹni ọ̀hún forí jágbó láti igbó kan sí òmíì pẹ̀lú ìbẹ̀rùbojo àti ìpayà, lọ́lọ́run bá ṣe tó jàjà ríbi já sí gbangba tó sì sá mọ́ àwọn ajínigbé náà lọ́wọ́. Ṣé kò sẹ́ni tó mọ ìdí awo àfi ẹni tí wọ́n bá mú wọ̀gbàlẹ̀? Ẹni orí kó yọ yìí ló wáá ṣèròyìn ohun tó ṣẹlẹ̀ lásìkò tó fi wà lákàtà àwọn agbébọn náà. Ó ní márùnún lára àwọn tí wọ́n jí gbé nínú ṣọ́ọ̀ṣì Evangelical Church Winning Hall ECWA tó wà ní Òmùgò lágbègbè ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ni wọ́n ti kú kóun tó rọ́nà kúrò láàrin wọn. Ẹni yìí tún fìdí rẹ̀ múlẹ̀ pé ó jọ pé àwọn mọ̀lẹ́bí ẹni téèyàn wọn kú wọ̀nyí ti gbọ́ nípa rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ìjọ ECWA náà, Pásítọ̀ Ọmọlé, ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí ìyàwó rẹ̀ lákọlò àwọn ajínigbé, wọ́n sì ti ń ṣètò bí wọ́n ṣe máa rí òkú wọn gbà jáde láti lè sin wọ́n bó ṣe yẹ. Ìṣẹ̀lẹ̀ yìí ti dá ìpayà àti omi tútù sọ́kàn àwọn olùgbé agbègbè Òmùgò àti àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì ECWA níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Ẹ ó rántí pé ọjọ́ 22 oṣù kẹta ọdún 2026 yìí làwọn agbébọn kan lọ ya bo àwọn olùjọ́sìn ní ṣọ́ọ̀ṣì ECWA tó wà nílùú Òmùgò. Ìsọjí àti ìṣọ́ òru làwọn olùjọ́sìn yìí ń ṣe lọ́wọ́ lásìkò náà tí wọ́n fi jí ọ̀pọ̀ lára wọn gbé. Ìyàwó pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà sì wà lára wọn. Àkọ́kọ́ gbọ́ pé èèyàn mẹ́jọ ni wọ́n jí gbé lọ́jọ́ náà, àmọ́ àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn sọ pé wọ́n ju mẹ́jọ lọ. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá fi kún un pé Ọ̀pọ̀ lára àwọn tí wọ́n jí gbé wọgbó náà jẹ́ àwọn arúgbó kùjọ́kùjọ́. Wọn lọ́jọ́ orí ọ̀pọ̀ lára wọn ti lé ní ẹni 70 ọdún, 70 years. Ìlera wọn kò sì fi bẹ́ẹ̀ péye mọ́. Ọjọ́ díẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, àwọn ajínigbé náà sọ fáwọn mọ̀lẹ́bí lórí aago pé bílíọ̀nù 1 náírà làwọn yóò gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀ ẹ̀bẹ̀ àti ìdúnàdúrà, àwọn mọ̀lẹ́bí náà tú mílíọ̀nù lọ́nà 20 náírà jọ, wọ́n sì gbé e lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ àti ọtí líle tí wọ́n láwọn fẹ́. Wọ́n sì kó fáwọn ọ̀dájú amúnisìn ẹ̀dá wọ̀nyí pẹ̀lú ìrètí pé wọn yóò tú àwọn ẹni wọn sílẹ̀ lọ́jọ́ náà tàbí ọjọ́ kejì. Àmọ́ níṣe ni wọ́n gba owó náà sápò bíi kàlòkàlò, tí wọ́n sì kọ̀ láti tú àwọn arúgbó alárúgbó gbogbo wọ̀nyí sílẹ̀. Láti bí oṣù 3 sẹ́yìn ọ̀hún làwọn mọ̀lẹ́bí ti ń sá káàkiri láti wá àfikún owó ìtúsílẹ̀ míì pẹ̀lú àwọn nǹkan míì tí wọ́n láwọn ń fẹ́ gbà. Àmọ́ awọ kò tí ì kájú ìlù látìgbà náà. Ó jọ pé apá ti kún kálukú wọn. Aláròye gbọ́ pé ipò òǹdè náà wà lákàtà àwọn ajínigbé pẹ̀lú bí òjò, oòrùn àti òtútù ṣe ń pa wọ́n lójoojúmọ́ láìsí oúnjẹ gidi kan, kò sì sí ìtọ́jú tó péye. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Kwara tàbí ti ìbílẹ̀ Ìfẹ́lódùn kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, síbẹ̀ léraléra ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò ń wáyé níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara títí di bá a ṣe ń sọ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn tí wọ́n jí gbé ṣì wà lákàtà àwọn ajínigbé náà láì mọ ọ̀nà àbáyọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn.
Ṣé ìgbà tí gómìnà Kwara State tó gba security vote, tí wọ́n ń pa àwọn èèyàn, tí gómìnà Kwara State ò ṣe nǹkan kan, ẹ wá expect àwọn governors tó kù náà kán ná security vote wọn láti fi protect ẹ̀mí ẹ̀mọ́ Nàìjíríà? Wọn ò bá pa anybody tán. Keep on blaming Tinubu. Ẹ keep on kẹ́ máa blame Tinubu o. Tinubu ni ò ṣe dáadáa o, Tinubu ni ò ṣe kíní kan o. Ṣe fẹ́ gbọ́ yẹn tí wọ́n gbà? Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ nǹkan tí Sunday Igboho sọ pé wọ́n yẹ ti kó àwọn people yẹn gbàrà báyìí lòun ti pè wípé ẹ jẹ́ kó lọ gbà wọ́n padà kó tó di pé wọ́n máa kó wọn jìnnà. Wọ́n ní federal nìkan lọ. State tí ò lágbára láti secure ẹ̀mí àwọn tí wọ́n jí gbé, ṣùgbọ́n state yẹn lágbára láti sọ fún ẹni tó fẹ́ lọ rescue wọn pé má wọ igbó lu mi o. Keep on blaming Tinubu o. Ẹ máa keep on láti máa blame Tinubu. Ṣe fẹ́ gbọ́dọ̀ tó lè Sunday Igboho sọ gbogbo ọ̀rọ̀ tí bàbá Èkìtì sọ nípa àròlé 1010 lórí péjì mi lánàá, òótọ́ ni gbogbo ẹ̀.
Ibi tá a rò pé ibẹ̀ lógún ti wá, ibẹ̀ kọ́ lógún ti wá o. Ẹ má jẹ́ ká sùn síbì kan náà, ká kọrí síbì kan náà. Ẹ jẹ́ á tún rò ó ní ọ̀nà míì. Orílẹ̀-èdè tó ti kọ Ọlọ́run sílẹ̀, orílẹ̀-èdè tó ti kọ Ọlọ́run sílẹ̀, àwa ènìyàn tí a ti kọ Ọlọ́run sílẹ̀, tá a ti kọ ìlànà rẹ̀ sílẹ̀, tá a ti kọ òfin rẹ̀ sílẹ̀. A lè sọ pé ìjọba, a lè sọ pé ìjọba yẹn, ìjọba yẹn, torí pa níjọba lórí ní orílẹ̀-èdè tí wọ́n ń darí wa. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó wá kọ Ọlọ́run sílẹ̀ ńkọ́? Ẹ má gbàgbé pé ẹnìkan wà tó ju ìjọba lọ, òun ni Ọlọ́run àwọn ọlọ́run. Ní àtètè kọ́ ṣe ni a dá ọ̀run àti ayé, ayé wà ń jújú, kò tí ì sẹ́nibọ́dì láyé tí Ọlọ́run ti wà. Kí ni ká ti ṣe pẹ̀lú orílẹ̀-èdè tó kọ Ọlọ́run sílẹ̀, ìlú tó kọ Ọlọ́run sílẹ̀, àwa ènìyàn tá a kọ ìlànà Ọlọ́run sílẹ̀, tá a kọ òfin rẹ̀ sílẹ̀, tá a kọ ìfẹ́ rẹ̀ sílẹ̀, tá a wá ń ṣe tara wa? Kí ni ká ti sọ tiwa? Á padà sọ́dọ̀ Ọlọ́run ni o. Ẹ má gbàgbé, kò sẹ́ni tó ṣòro mú fún Ọlọ́run, kò sí ẹni náà tó ṣòro mú fún Ọlọ́run, kò sí. Ẹ lọ́wọ́ ẹni náà fún mi. Ta ni alágbára náà? Ta ni apààyàn náà? Ta ni ajínigbé náà? Ta ni olè náà? Ta ni kidnapper náà tó sà? Ojú Ọlọ́run tó gbogbo ayé, àrínúròde olùmọ̀ràn ọkàn, Ọlọ́run tó mọ ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo ayé. Á ṣe padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wo ṣe padà sọ́dọ̀ Ọlọ́run. Á ṣe wá ọjọ́ tó dáa láti bẹ Olúwa. Gbogbo wa pátá á ṣe padà sídìí májẹ̀mú rẹ̀, á ṣe padà sídìí ìfẹ́ tòótọ́. Orílẹ̀-èdè tó kọ Ọlọ́run sílẹ̀, àwa ènìyàn tó kọ Ọlọ́run sílẹ̀, kò sẹ́ni tó ṣòro mú fún Ọlọ́run o.
Ìjọba ní ẹ mo gba, ṣùgbọ́n ẹnìkan wà tó ju ìjọba lọ, òní Ọlọ́run. Òní fìjọba sórí ìjọba, òun gangan ní ìjọba. Ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ wa padà sọ́dọ̀ Ọlọ́run. Àwa ìránṣẹ́ Ọlọ́run ká padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá bàbá ká padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn àbúrò, ẹ̀gbọ́n, màmá, bàbá, gbogbo wa pátá ká padà. Mi ò láàsí pẹ̀lú Ọlọ́run. Ẹ tún jẹ́ ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká pé ìfẹ́ ránṣẹ́ sí àárín wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á wá ojú Ọlọ́run, ẹ jẹ́ á wá ojúbọ Ọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀bẹ̀, ká gbààwẹ̀, ká bẹ̀ Ọlọ́run. Kò sẹ́ni tó ṣòro mú fún Ọlọ́run. Yóò dára fún wa o, yóò dára fún wa o, yóò dára fún wa. Kò ní bàjẹ́ ní orílẹ̀-èdè yìí. Wàhálà ò ní wọlé tọ̀ wá, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Orílẹ̀-èdè tó kọ Ọlọ́run sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ta ni pásítọ̀ yìí ná? Kí lorúkọ pásítọ̀ yìí? Hallelujah sá o, hallelujah. Amẹ́ríkà ò kí ń gbẹ̀ṣẹ̀, wọn ò kí ń dẹ́ṣẹ̀ ní Indian. Israel, wọn ò kí ń dẹ́ṣẹ̀ níbẹ̀. Àwọn èèyàn Ọlọ́run nìkan náà wà ní Saudi. Pásítọ̀, mo dẹ̀ rí jọ̀wọ́ tẹ jáde, tẹ kó security sẹ́yìn. Aláwù Jésù Kristi, mo rí tẹ kó security sẹ́yìn Àgbàlá Gébú nígbà tẹ jáde ń jọ̀wọ́, nígbà tí Yínká Aláṣeyọrí jọ̀wọ́ tó bọ̀tà tó sọ̀rọ̀, ẹ bá àwọn èèyàn ṣe wọ́n ní èpè kó tó di pé ó bọ̀tà, ó wá bẹ̀bẹ̀. Orílẹ̀-èdè àti kọ Ọlọ́run sílẹ̀, àwọn alápá Jésù ni. Àgbàlá Gabriel, ibi tí wọ́n ti pa Jésù pàápàá, wọ́n progress nílùú yẹn. Ìlú tí wọ́n ti pa Jésù, tí wọ́n ti kọ Jésù má gbélébù, tí wọ́n ti làbígi lórí, ibi tí wọ́n ti wọ́ Jésù tuurutu nílẹ̀ ẹlẹ̀, tó ti dá dé ẹ̀gún, tó ti fún lọ́tí kíkan mu, bá ajínigbé máa jí wọn gbé ńbẹ, Fúlàní ò lè dúró ńbẹ, kò lè terrorize wọn ńbẹ. Kí ló tẹ máa ń parọ́ fáwọn èèyàn báyìí? Must you talk? Àgbàlá Gabriel, ṣé bẹ́ẹ̀ ni wọ́n tú síta ń jọ wà bẹ́ẹ̀ tọ́jọ́ tú síta ń jọ wò ni? Ẹ̀yin làwọn èèyàn tú síta ń jọ wò tí wọ́n fẹ́ gbòdì yín síta. Ká máa bí Ọlọ́run. Àwọn tó pa Jésù, wọn ò bí Ọlọ́run mọ́. Ẹ máa fi Bíbélì máa tàn wá. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa là ń jẹ, ẹ̀ṣẹ̀ Ádámọ̀ là ń jẹ, ẹ̀ṣẹ̀ Éfà là ń jẹ. Only in Nigeria or Africa nìkan ló máa ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ bàbá bàbá wọn. Owó tó ní Sálómọ́nù ní, wọn ò pín kàn wá láfíríkà. Gbogbo ilé tó ní Sálómọ́nù kọ́, wọn ò pín kàn wá láfíríkà. Gbogbo ohun mèremère tó sọ pé àwọn prophet ṣe nínú kínní ẹ̀ pọ́n ò pín fún wọn láfíríkà, ṣùgbọ́n ìyanu Bíbélì lẹ pín fún wọn láfíríkà. Táláṣẹ? Must you talk, sir? Must you talk? Kí lè mú lọ sà fún ẹ? Must you talk, Àgbàlá Gabriel? Must you? Pásítọ̀ tí wọ́n lọ gbé ní church nísìn ní Kwara State, èèyàn márùn ti kú, ìyàwó pásítọ̀ ti kú, ọmọ ìjọ mẹ́rin ti kú sí àkàtà àwọn ajínigbé. Are you telling those people pé wọn ò mọ Ọlọ́run tó àbí wọn ò gbàdúrà tó? Bíbélì sọ wípé ìgbàgbọ́ láì ṣiṣẹ́ ó lóòkú ni. Ká máa bẹ̀rẹ̀ sí ní ní ìgbàgbọ́ láì gbégbèsè. Wọ́n tó bá ń fa yá àlá, ká máa fa yá àyàsẹ̀ sí. Àgbàlá Gabriel, ẹ wà careful o, káwọn èèyàn tó wọ̀nyí lépè o. Very very careful. Ara ń kọ àwọn èèyàn. Wọ́n kó àwọn ọmọ 7 months, 1 year, 2 years sínú igbó. Ẹni orílẹ̀-èdè ti kan Ọlọ́run sílẹ̀. Must you talk? Ẹ̀yin tó fi ṣe àwòkọ́ṣe dà, máa gbé bíbí síta. Yorùbá wuyì lórúkọ mi. Ẹ̀yin tó fi ṣe àwòkọ́ṣe dà, ẹ̀yin gángan dà. Orílẹ̀-èdè ti máa ń bàjẹ́ ìgbà tí pásítọ̀ bá ti bá gbogbo èèyàn sùn tán nínú ìjọ, àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbọ́dọ̀ ṣe ń dẹlẹ́ṣẹ̀. So bàbá tí wọ́n tíṣà tí wọ́n pa yìí nísìn, àwọn ò gbàdúrà tó ẹmọ Ọlọ́run jù wọ́n lọ. Ní máa brainwash àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ burúkú nínú Báíbù àti nínú Kùránì. Àwọn alápá Jésù ni àwọn tó fọ́ Jésù ní igi lórí gan, wọ́n ń ṣayé wọn lọ, wọ́n ń gbádùn, wọ́n ń flex. Àwọn tó poison Muhammed gan, ìlú wọn sì ń tòrò. Ó yá, kí ni ó yá nínú ìtàn tó wà ní Báíbù àti tó wà nínú Kùránì, ibo ni wọ́n ti dárúkọ pé Nàìjíríà o, àwọn tó fún Ádámù lẹ́fà, tó fún ejò tó fún Ádámù àbí Éfà ní èso jẹ gan, according to irọ́ tẹ pa fún wa, ejò gan wà nínú zoo tó ń jẹ bọ̀tá, tó ń jẹ nǹkan dáadáa nínú zoo.
So kí ni ẹ̀ṣẹ̀ tiwa tá a máa jìyà fún? Gbogbo owó tí Bíríkì Alága Wúrà ní, àwọn òpin kan wá láfíríkà, àwọn òpin kan wá nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìyà ẹ̀ṣẹ̀ kínní kan là ń jà kọlọ́run sílẹ̀. Oníràdàràdà, oníràdàràdà ni ẹ o, oníràdàràdà ni ẹ o. Àgbàlá Gabriel, oníràdàràdà ni. Yorùbá Wuyì ló kọ. Ẹ bá mi share video ìkẹdẹ for opinion yín sí comment section. Bá mi like show yìí kó lè bá àrùn lọ́dọ̀ Àgbàlá Gabriel kó ṣì dànù. Èmi ò kí máa ń búyàn lórí péèjì mi ò, ṣùgbọ́n ẹ má sọ wá di dìdìrìn. Gbogbo yín ṣàjẹ́ gba contract lọ́wọ́ àwọn olóṣèlú yìí. Gbogbo yín ṣàjẹ́ àwọn attention, politicians attention. Pété lè pè yín pé ká wá kọrin tó bá dìgbà kínní, wọ́n lè wá kúnlẹ̀ tó wá ju yín tó bá dìgbà ìbò. Ẹ̀yin pásítọ̀ lọ́kọ́ lẹ́yìn ṣàdúrà fún wọn, ẹ̀yin àfáàsọ̀ lọ́kọ́ lẹ́yìn ṣiṣẹ́ fún wọn ni. Gbogbo yín àwọn political attention, appointment, gbogbo yín wá káàkiri. Kò sẹ́yìn Ọlọ́run láyé mọ́. Appointment ní kò sẹ́yìn Ọlọ́run kan tó lè sọ̀rọ̀ níwájú tèmi. Appointment ní gbogbo yín wá. Àti orílẹ̀ tó ti kọ Ọlọ́run sílẹ̀, ẹ wá gbà wá ni. So akọ Ọlọ́run sílẹ̀ ló fa ìyà tó fi ń jẹ wá nílẹ̀ Yorùbá. Akọ Ọlọ́run sílẹ̀ ló fa banditry. Àwọn tí wọ́n fún Muhammed ní poison jẹ ní Mecca, ìran wọn sì ń gbádùn, wọ́n sì ń pín owó epo. Àwọn tí wọ́n pa Jésù, tí wọ́n kọ́ mọ́gi, wọ́n sì ń flex, wọ́n sì ń gbólóṣó. So àwa làwa dánù. Mo fẹ́ bínú sọ̀rọ̀ o. Let this be the first and the last for you. Kó ṣì kẹ́ kó ṣì lọ. Now, àti dúró lórí Àgbàlá Gébú, àti dúró lórí ọ̀rẹ́ ọ̀rọ̀ àròlé bàbá tẹ́ǹtẹ̀, àròlé bàbá tẹ́ǹtẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí olóyè tí bàbá Èkìtì sọ nípa ẹ̀, gbogbo ẹ̀ pátápátá òótọ́ ni. Kò sí tí wọ́n tí bàbá Èkìtì fi parọ́ mọ́ ẹ. Ọ̀rọ̀ tí bàbá Èkìtì sọ lórí péèjì èmi Yorùbáwùyí ní àná, 3rd of June 2026, gbogbo tó sọ pé ó ṣe pátápátá, gbogbo ẹ̀ ló ṣe. Number one, àrólé, ó pè mí lẹ́nìí, àdèjọ sọ̀rọ̀. Even I told you àti mo dárúkọ àwọn kan oníkéré tí mi ò pè ẹ́. Mo sọ pé mo ò ní pè ẹ́ pé kò sọ pé mo wọnú Yorùbá nation yìí, báyìí bẹ́ẹ̀ ti ṣe ń ṣe, mo wá with free mind pẹ̀lú everybody. Kò sẹ́ni tí mi ṣe, kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ tí mi ti share fídíò ẹ̀ rí lórí page mi. And tẹ́lẹ̀ bá ń fa kinní, màá sọ, màá bẹ́lẹ̀ sọ̀rọ̀, màá tó pè yín lẹ́yìn. Èmi ò kí ń rojú ẹnìkan fẹ́ nìkan. Mo máa ń bínú, mo dẹ̀ máa ń kálòlò, so mo máa ń respect ara mi. Mo mi ò sí náà ọlọ, mi ò yó, ebi ò pa mí. Ẹ̀yin lẹ ń pe àwọn èèyàn lẹ́yìn, ẹ jọ̀ọ́ ẹ fún wa lówó, a fẹ́ yàgbẹ́, a fẹ́ tọ̀, a fẹ́ ṣe. Ẹ̀yin lẹ ń fi ọ̀rọ̀ owó Yorùbá nation lẹ fi ń jalè, lẹ fi ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. And àwọn tẹ́ ń tọrọ owó lọ́wọ́ wọn fún ṣẹ́rí, there is something tí àwọn tá à ń ṣe Yorùbá nation, àwọn tá à ń jà fún òmìnira àwọn èèyàn tí àwọn èèyàn ò mọ̀. Èmi sọ pé èmi mọ̀, so I don't go that side. Àwọn tẹ́ bá lọ tọrọ owó lọ́wọ́ wọn yìí, and again, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó náà, tẹ́ ẹ̀ ń rí vulnerability àwọn èèyàn, tẹ́ ẹ̀ ń rí bí mi mo ṣe fẹ́ pù tiẹ̀ tí Yorùbá Wuyì àtẹnìkan wá ti fa kinní kan, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀ máa wá kó sí láàárín. Ah, nígbà kan ẹ mi lè dárúkọ Yorùbá Wuyì, kò sí ẹ lè dárúkọ tèmi pé mi tọrọ owó lọ́wọ́ any one of you. Ẹni bá lè tọrọ, ẹni bá pè pé ẹ fún mi ní sísì, tó bá bọ̀ tó máa ṣòfò ni. Èmi ò tí ì pé any one of you rí architect yín pé ẹjọ́ ẹ fún mi. Ọlọ́run ò ní kò ṣẹlẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀. Àwọn olè bàbá tẹ́ǹtẹ̀ǹ, bàbá Èkìtì wá bí lánàá, ó sọ àwọn ọ̀rọ̀, ó dẹ̀ pè mí, ó ní mi ò pè ẹ́. Mo ní mo ò lè pè ẹ́, mo ń ṣe ṣó mi lọ́wọ́. Àkàlàmàgbó wá, ó sọ̀rọ̀. Bàbá Èkìtì náà wá, ó sọ̀rọ̀. Ó ní bàbá Èkìtì mi sọ pé ha, ó kọ́kọ́ sọ pé ẹ pàtẹ́ ń ṣe ṣó ẹ wá ẹni ẹ béèrè lọ́wọ́ mi kẹ́ tó dájọ́. Mo dẹ̀ bí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní ẹjọ́ kí ni mo dá? A kí ní igi lóko ká má mọ èso tó máa so. Àwọn tó bí mi, àwọn tó tún jẹ́ olólùfẹ́ mi lórí péjì, wọ́n pé Yorùbá Wuyì máa ń sọ fún àwọn olólùfẹ́ pé ẹ má dájọ́ o, whatever tó bá ń ṣẹlẹ̀, má dá ẹjọ́. Omi gbóná lẹ́jọ́, má yẹ kó dájú ẹ. Ṣé o tí mo ṣe lánàá, ṣé mo dájọ́? Mo wá padà bí ẹ, mo ní mú ẹjọ́ ẹyọ kan tí mo dá wá fún mi lónìí ṣó yẹn. Ló wá ní ẹ, mo sọ pé ha, ṣé ẹ ń gbọ́?
Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ ẹjọ́ tí mo dá? Kí wọ́n ṣépè irọ́ fún yín ni? Ṣé wọ́n wọ̀nyí ní èpè irọ́ ni? Ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ó ti join kákọ́ọ̀sì àwọn tí mo rí gẹ́gẹ́ bí onírọ́, kákọ́ọ̀sì àwọn tí mo rí gẹ́gẹ́ bí eléyìí kan ní wọ́n àkọ́kọ́ tó máa pa o. Ó ti parọ́ kan náà tí mo mọ̀ nípa ẹ̀, tó tún parọ́ ẹlẹ́ẹ̀kejì. Mo tó bá yẹ ti parọ́ lẹ́gbẹ̀ẹ́ tèmi, tó bá sọ̀rọ̀ 20, 19 irọ́ ni lọ́dọ̀ mi. So definitely nǹkan tó ń debunk Bàbá Èkìtì fún, definitely lóòótọ́ ló ṣe, tó o ti parọ́ mẹ́mi nísìn. Ó ní Bàbá Èkìtì ti pè mí lẹ́yìn kémi tó wá ṣe show. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá fẹ́ ṣe show, ẹ ti pe àwọn èèyàn lẹ́yìn, ẹ ti jọ pé ayín lẹ́yìn, ẹ ti jọ sọ pé kọ́ báyìí la máa sọ o. Ó ní sọ̀rọ̀ Bàbá Èkìtì ti pè wọ́n tó bá mi sọ̀rọ̀ over 40 minutes. Oh, mention ṣé Yorùbá Wuyì o, ṣé Bàbá Èkìtì ló pè yín lẹ́yìn o? Irọ́ méjì ló parọ́ mi lẹ́yìn lórí show ẹ o. They sent it to me. Oh, sọ fún mi pé Yorùbá Wuyì ṣé ló èmi ẹ tó bá sọ pé mo pè òun lẹ́yìn pé mo fẹ́ ṣe show, ẹ wá bá mi sọ nǹkan báyìí kó ń tọ̀ ń bọ́ta. Wọ́n woman battalion lèmi, igi dá dúró ni mí, igi dá dúró. Gbogbo òṣìṣẹ́ máa ń ṣe yẹn, èmi máa ń bínú, mo lè já kálòlò. So mi ò bá yín ṣe wọ́n àmì bá yín tọrọ owó káàkiri. Ẹ̀yin lè máa ń gbégbá bára, ẹ̀yin lẹ sọ ìjàgbara di bára tẹ máa gbégbá bára káàkiri alábá. Tó bá pẹ́ àwọn tẹ̀mí ti mọ̀ before ìjàgbara, àwọn tí mo gbà tí mo dénú ìjàgbara, lẹ́yìn tí mo ṣe ìjàgbara tán, àwọn tí mo tún mọ̀ nínú olóṣèlú, nínú kinní kan, ó yẹ kí èmi máa kí máa wẹ̀ nínú owó báyìí ni pé mo ní di 50 million. Mo ti sọ lórí show mi rí, bàtà lọ ṣe protest ní kí lórúkọ ẹ, ọkọ àti àwọn èèyàn, bóyá mo lè rántí wọn, bóyá mo lè rí wọn mọ́. Mama said, I said it on my show nígbà yẹn, Mama said she was 82 then and ọkọ wọn 84. Náà bí wípé àwọn ní 100 million kan táwọn ò lò mọ́, kí làwọn máa fi ṣe bàtà ń ṣe protest nígbà yẹn. And I came on my show the other day, mo ní mo debunk ẹ, mo sọ fún ọ pé èmi ò gbowó lọ́wọ́ yín o. I don't know, I don't want to. Akálẹ̀ lòmí báwọn ti fẹ́ rojọ́, kí tó rojọ́ gan-an, adájọ́ á ti sùn lọ. Mẹ́rin ló fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ pé nífẹ̀ẹ́ mi, iṣẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ, iṣẹ́ gbọ́ dáadáa, tata tó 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 tata tó tó tata tó tó, mélòó lẹ gbọ́ mi tí mò ń sọ? Èmi ò bá yín gbowó, èmi ò bá yín tọrọ owó, torí ẹ̀ mo ò ní platform, mi ìdá platform lẹ̀ ẹ àwọn ẹgbẹ́ kinní kan mi ò ní. Mo dá dúró ni. Ẹni burúkú, ẹni burúkú èèyàn ara ẹ̀kejì ara ẹ̀ ni mí. Mo dá wà, mo dá igi dá dúró ni mí. Ẹ̀yin lẹ́ ń gba bára káàkiri. Ó wá ní èmi àti Èkìtì ti jọ sọ̀rọ̀ lẹ́yìn. Àṣà ò nà, àṣà ò nà, sínwín ni ẹni àròlé bàbá 10 10. Why will you accuse me wrongly? And you spoke to me over 40 minutes. Thank God my husband was telling me, "Be careful o, be careful àwọn people ìbá parí ìjà pẹ̀lú anybody o, be careful o." Mo ní mo tẹ̀lé bá wọn parí ìjà. And I told you bàtí mo sọ pé record mi o, tó mọ̀ pé wọ́n record mi, ọ̀rọ̀ tí mo bá ní sọ lójú ọlọ́rọ̀ mi ní sọ lẹ́yìn ẹ̀. So definitely gbogbo nǹkan tó bẹ́ẹ̀ kìí ti sọ nípa ẹ̀, òótọ́ ni, toró nírọ́ ni ẹ́. Ó wá ṣe sọ pé èmi ayé làgbé àbẹ̀ tí bá bẹ̀bẹ̀ kìí sọ̀rọ̀ lẹ́yìn kó tó di pé mo wá ṣe show. Ṣé mi máa ń wá show káàkiri ni? Tí mo bá dijú, tí mo bá sùn, tó bá ní èèyàn lè ṣe show lójú oorun. Tí mo bá sùn, mo lè ṣe show 10 hours lójú oorun. Ó mọ̀ pàtó mo ti máa sọ lórí show mi ni pé newscaster ni mo fẹ́ ṣe fún mi, ìyọ̀dá ni mentor mi nígbà yẹn. Ọmọdé tí mo ti máa ń sọ ni wípé eré ni mo fẹ́ ṣàǹfààní láti Ògúnkọ̀yà, Mary Oyali, àwọn mentor mi nìyẹn. Wípé mo fẹ́ ṣe sójà tó pé mo ga, mo dẹ̀ láì tẹ́lẹ̀ tó mi bá wo tó bá kit tán nínú àjọ sójà. Ohun àti mo ti máa ń sọ ni sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, mo mọ̀rọ̀ sọ, mo gbólóhùn bí ọ̀jẹ̀ ni. Tí bá wọnú ọ̀rọ̀, mo lè sọ̀rọ̀ 10 hours tí mo ní fìkan pé méjì, tí ìdẹ̀ ní sí àṣà àdànù níbẹ̀, máa tún fi òwe kún àṣà, máa fi kún. How dare you? Then after talking to me, you lọ behind my back, òun sọ pé òun ṣe show, òun sọ wípé this man, I saw many of your comments there, Mr. Abe one. Mo rí comment yín because when the person sent the message to me, mo lọ sórí kinní, so mo wo comment, mo wo live, mo wo comment live.
When he said the first thing and you say, "Yorùbá wuyi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ o," and when he said the second one and you say he's accusing me for the second time, I saw gbogbo message àwọn èèyàn ni mo rí. People are saying that I should stay away from you guys. Mo jẹ́ ṣe ṣó lánàá náà làwọn èèyàn sọ pé Yorùbá wuyi má bá wọn dá sí o, Yorùbá wuyi má bá wọn dá sí o. And henceforth, if Baba Ekiti comes on my page, people fẹ́ wá sọ̀rọ̀ nípa àròlé 1010. I know when he was talking yesterday, mo ń fi tó pé èmi ò kí ń like máa dáàmú èèyàn, mo ń fi ọgbọ́n tó pé ẹ kíní kan kíní kan tó bá wá níjọ́ mi kò fẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀, màá fún Baba Ekiti ní 2 hours kó fi sọ anything tó bá fẹ́ sọ nípa ẹ̀. This is my page. You called me and you know the first video tí wọ́n kọ́ sọ́lẹ̀ láàárọ̀ yìí nípa ọ̀rọ̀ tó tí Baba Ekiti sọ yẹn, though you called me pé ẹ kí n gbé fídíò yẹn wálẹ̀, kíní kan kíní kan. First video mi kọ́ jù lẹ̀, àwọn tó wá wo fídíò yẹn was 8 minutes. Mo drop ẹ̀ láàárọ̀ yẹn. Ẹ̀bùn kan wá wò pé ah, mo kàn drop mi. So Baba Èkìtì, God bless you. Àná tí wọ́n Baba Èkìtì sọ̀rọ̀, ẹ pé mo ń ṣe báyìí bí pé mo ń sùn. Tí a bá ti ń sọ̀rọ̀ tí màá ti fẹ́ dá ṣe tó wọ́n sọ̀rọ̀ Gani Adams, Gani máa pé máa ṣe báyìí, mo ti ń sùn, mo máa díjú kan máa pa because mo fẹ́ dá sí. But I will give people my platform to talk. Àná mo ṣe mo kàn ń dòsí ni because ìyá kan send message mi, "Yorùbá wuyi, go and rest o." Àwọn bó ṣe ń tó gbé, mo ní mi ò tó gbé, mo ń ṣeré ni. Ẹ má gbẹdọ bẹnu dé ọ̀rọ̀ Gani Adams pé mo máa ṣe báyìí, mo máa tó gbé because mo mi fẹ́ dá sí ọ̀rọ̀. Báwo kálọ̀ ló ṣe fẹ́ rojọ́ onírọ́ oṣù, wọ́n ti fi rọ́ ṣépè fún yín, máa tọrọ bárà káàkiri. Ẹ jọ bàbá tó wà lórí TikTok yẹn, bá wa gbóhùn sókè jàre, tẹ̀ ti try Ifágbèrè, bá wa gbóhùn sókè. I saw you now. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa Ifágbèrè, ẹ kúrò ní àsìkò yìí sà. Ẹ bá wa dá sí gbogbo bó ṣe ń lọ. Àwọn tó ń bú Tinubu, wọ́n lè mọ̀ pé kán lọ mú governor. Ẹ lọ fà àwọn governor yín lẹ́pọ̀n. Wọ́n rán àwọn èèyàn lọ sí ibi tó ti jí àwọn ọmọ gbé. Mo wá rí àwọn tó rán lọ síbẹ̀ tí wọ́n gẹ fìlà, wọ́n tó ráyè wọ agbádá agbádá, wọ́n yọ gétọ̀sì, àwọn tó yẹ kẹ́ fọ́gi mọ́ lórí. Ẹ sọ̀rọ̀ sókè, ilé máa gbára yẹn nìkan ò ní gbà yín.
Ìlú tí wọ́n ń pè ní ìlú má ṣe ire tó ń jẹ́ Nàìjíríà yẹn ní o, ọ̀rọ̀ ìlú yẹn ti sú èmi. Àti sọ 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 kọ kàkà kó sàn lára ìyá jẹ, ó tún fi gbogbo ọmọ ìbóbìnrin. Ọ̀rọ̀ ìlú yẹn ti sú èmi, mi ò mọ̀ kó tó fẹ́ sọ pa ẹ̀mọ́ rẹ̀ mi mọ́.
Ó dà, ẹ ṣe ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Mo tẹ̀ ní àǹfààní.
Ẹni sùn.
Hello ma.
Tí
Hello ma.
Ẹ dún ká fi yín sí speaker.
Battery 80%. Connected to iPhone.
Àwọn tó máa fún yín lówó náà, wọ́n padà wọ́n á record yín.
Ẹ jẹ́ wa.
Mo wà lórí live show mà. Ẹ jọ fún mi ṣe, ẹ fún mi ní 30 seconds. Àwọn tẹ ẹ màámi, ẹ jẹ́ kí n pè padà kẹ́ má waste credit yín. Àwọn tẹ́ ẹ̀ ń fún lọ, àwọn ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tí ẹ̀ ń take vulnerability àwọn tí wọ́n ń pè yín, tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ yín, tí ẹ̀ ń take it for granted. Mo ti gbàgbé, mo fẹ́ sọ, mo ti gbàgbé ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìwà kọ́lẹ̀ ń wù. Téèyàn méjì bá ti ń fa àwọn kan, ẹ máa wá lọ kó sábẹ́, ẹ máa sọ, ah, receipt gbàtí mo tọrọ owó lọ́wọ́ mi, olóyè kinní kan ṣe òun ẹ kinní kan, ẹ máa kó bẹ́yẹn kó receipt àròlé bàbá 1010 fún bàbá Èkìtì, lẹ́ ń kó bàbá Èkìtì fáwọn olè bàbá 1010. Àwọn gbogbo yín pátápátá o, ayé làgbà bẹ̀ ni, kò sí ẹnìkan, gbogbo ẹni mo fi sọ tó dé ní receipt tí èmi fi tọrọ owó lọ kí máa wọ ayé pàǹkárá yìí. Nàìjíríà náà ti ń tà 1,000 ni tó wà lọ́wọ́ mi, ó lé ní 100. Kí máa wọ̀, kí máa change síra wọn, ó tẹ́ mi lọ́rùn jù kí n tọrọ owó lọ́wọ́ yín lọ. Àgbàkọ̀ tó máa mú mi tọrọ owó lọ́wọ́ yín, Ọlọ́run jẹ́ kí n rí. Ẹ tó bá ní fún lówó, ẹ tó bá padà fún lówó, tó máa padà fi sọ̀rọ̀ síta, ẹ má fún wọn lówó. Ẹ yẹ take vulnerability àwọn èèyàn for granted. Ẹ̀yin gan lẹ́ńdà Yorùbá nation rú. Ẹ̀yin gan kí ẹ máa fa ìmọ̀ ẹ máa sásá bẹ́ẹ̀, ẹ máa pè, ẹ máa send voice note, ẹ máa ṣe kíní kan ọmọ dàrú ní ìwé ẹ̀ tẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ tẹ́lẹ̀ ń tọrọ owó náà, yé tọrọ owó kiri. Bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ ló à ń gbọ́ yín mà. Kí ló ṣẹlẹ̀?
Sọ fún wọn because mò ń wo program wọn tó ń ṣe tí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ tó yẹ wọ́n bá ti ní kó má dá sí, ẹjọ́ ẹ bá mi bẹ̀ bàbá kó má dá sí, kó má dàbí pé yẹn náà máa tún ní bóyá wọ́n fẹ́ fi mú wọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó dáa.
Kọ́ má ti ní kọ́ má dá sí, kọ́ má dá sí, kọ́ fi wọ́n sílẹ̀. Ó ti yé everybody nǹkan tó ń lọ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn àti Mákindé wọn ọ̀rẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò fẹ́ kán tún ka ẹ̀sùn kan sí wọn lẹ́sẹ̀. Kán jọ kán fún wa nísìnyí. Ẹ pè wọ́n torí ẹ mójú wọn ju àwa lọ.
Èmi àti olóyè ń jà lọ́wọ́ o.
Ẹ jọ̀ọ́.
Èmi àti ẹ̀ ń jà lọ́wọ́ mi pé.
Ah, Ọlọ́run ò ní jẹ́ ẹja o. Ọlọ́run, torí aláàánú yín ni wọ́n.
Èmi àti ẹ̀ ń jà lọ́wọ́. À ń jà.
Ọlọ́run ò ní jẹ́ ẹja o. Ẹ jọ̀ọ́, ẹ má ti bàbá sí ẹkùn pàjẹ́ o. Ẹ má padà lẹ́yìn wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bẹ̀ yín ni.
Àìrọ́ o. Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo, Ọlọ́run nìkan ló lágbára. Ẹ ṣe gan, ìyá mi.
Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ra mà.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àwọn èèyàn dẹ̀ sọ pé ìjà tí mi ń jà òde inú. Báyìí táwọn èèyàn sọ pé ìjà tí mo ń bọ́ lóye ìjà òde inú náà. Jọ́kùnjọ́kùn mi náà fẹ́ bínú, kí n tiẹ̀ lè bínú délẹ̀, kí n lè jà, kí n lè bínú jà délẹ̀. Somebody should just teach, kí nǹkan teach me bọ́yìí máa ń bí ọ̀n ṣe máa ń jà. Mo fẹ́ bínú jà, mo fẹ́ jà délẹ̀ délẹ̀, kí n jà, kí n má rẹ̀ yìí. Mo fẹ́ ṣe tó kàn kí n jà pé mi ní bẹ́ẹ̀ nìkankan mi ní ṣe yẹ̀yẹ́. Ah, people are taking me for granted now. Ọmọ ní Yorùbá wí pé àti pé yín ìyá ẹ̀ gbé kọlù bí bàbá ní yín ni. Èmi gan mo máa bínú. Olóyè mi àti yín báyìí tí máa mú yín sọ́wọ́ wò ẹ ní láìkí ẹ̀. Ah, ẹ má bínú, ẹ bá wa gbó sókè sà.
Ah, ẹ kú ètò, ìyá mi Yorùbá Wuyì.
Àjọ ń ṣètò ní sà.
Ẹ ṣé o, Ọlọ́run àtúntì yín náà ṣe bí ẹ ṣe ń tún ilẹ̀ Yorùbá ṣe yìí o. Nǹkan tí mo fẹ́ sọ, ṣé ẹ mọ̀ wípé gbogbo wàhálà tí wọ́n dá sílẹ̀ láàrin ìjà ẹkùn, èrò ẹkùn yìí, nǹkan tí mo fẹ́ sọ ni àwọn Fúlàní, ọgbọ́n tó máa ń lò fún wa láti ìgbà tá a ti gba independence, òun náà ṣe ń lò dọ̀la fún wa o. Gbogbo àwọn tó ń jáde wá pé kí wọ́n pa kínní yìí pọ̀ nǹkan kan, àwọn tó ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá láti gbà yé ni. Àwọn group Gani Adams, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn tó dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ọ̀tẹ̀ ni wọ́n fi ṣe gbogbo kinní wọn yẹn náà ṣe rí ṣe. Ṣe bóun ni àwọn Fúlàní ni wọ́n ti ń wọ àwọ̀ aṣọ Àmọ̀tẹ́kùn káàkiri yìí ń sìn. Nígbà ayé Akíntọ́lá, àwọn Fúlàní náà ló wà ń díẹ̀ against Awólọ́wọ̀. Ní Ondo State, Akin Ọmọborí Owó, wọ́n gbé yẹn náà jáde against ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, àfikún Ọlọ́run jọ kó jọ kó ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá ni. Àmọ́ bá a ṣe fẹ́ gbára wa, àwa náà ni wọ́n ń lò sára wa o. Àwa ni wọ́n ń lò sára wa, àwa ni. Mo dẹ̀ wàhálà kan wà lọ́yọ̀ọ́, ní Ọ̀yọ́ State, tí ó yẹ kí gbogbo wa bójú tó. Tọ́n bá ti lè rí ṣàríà ṣe lọ́yọ̀ọ́, wọ́n ti gba ilẹ̀ Yorùbá nìyẹn. Ogun tó fẹ́ jà nìyẹn. Àdéhùn dẹ̀ wà láàrin àwọn Ṣèyí Mákindé, Oríyọmí Hamzat, gbogbo àwọn tó gbé Gumi wá pátápátápátá fún program tí meeting tó wá ṣe yìí, àwọn ni wọ́n. Ìdí ẹ̀tọ́ tó fi wá fi gbé àwọn ọmọ yẹn ni pé àdéhùn tó wà láàrin àwọn àti Ṣèyí Mákindé, ó ń dìlé kìíní yẹn. So wọn ò fẹ́ kó lọ fún presidency torí nǹkan àdéhùn tó ń ṣe tẹ́lẹ̀ yẹn. Ìgbà tóun náà tún wá já wọn lẹ̀ tó lóun fẹ́ the president ní wọ́n á ní òkè, ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Wọ́n fẹ́ lo Oríyọmí Hamzat láti jẹ́ kí tó bá ti di governor, òun á gbé, òun á approve, kí ló ń pè é, ṣàríà, òfin ṣàríà. Then ìyẹn ní Mákindé ń yí wọn sọ́tún, ó ń yí wọn sósì. Ìyẹn náà ṣe ń ṣe gbogbo tó ń ṣe yìí. Ẹ jẹ́ kí àwa Yorùbá, ẹ jẹ́ ká ronú. A ní àwọn ọmọ àlè méjì, wọ́n tẹ̀ tó mẹ́ta. Àwọn ọmọ àlè kan wà tó yẹ pé Fúlàní ni bàbá wọn àti ìyá wọn, ṣùgbọ́n wọ́n bí wọn sílẹ̀ Yorùbá. Àwọn ọmọ àlè kejì, àwọn tó yẹ pé bóyá ìyá wọn ní Yorùbá.
Ẹ bá wa round up láàrin ìṣẹ́jú kan sà, èrò pọ̀ lórí fóònù.
Bàbá wọn Fúlàní. Ṣé àwọn ọmọ àlè kan wà láàrin àwọn Yorùbá tó ṣe wípé ẹ̀sìn yẹn ti kó sí wọn lórí? Àwọn Olúwo, ṣé mọ̀ pé wọ́n lọ gbé àwọn kan wá sí Ìwó, Tí Olúwo ń gbé aṣọ òkè sí àwọn Afghanistan, àwọn èèyàn tí lọ, wọ́n train àwọn èèyàn nínú igbó. Ẹ wádìí, ẹ wádìí gbogbo nǹkan tí mo sọ fún yín. Ọlọ́run á fún yín ṣe o.
Àṣẹ, Ọlọ́run bá wa.
Ẹ ṣe èkó ètò.
Ẹ ṣeun gan. Ẹ jọ, ẹni tẹ́ ń wo show, ẹ bá wa like show yìí, ẹ bá wa like show, ẹ bá wa share fídíò. Ẹni sùúrù sà, ẹni sùúrù, bàbá wa Fágbèmí, ẹni sùúrù. Kí tó gbàgbé, ní ara òfin tí wọ́n fi lẹ̀, bàbá tó sọ̀rọ̀ náà yẹ kí n rántí. Ó ní mo post fún yín yìí. Ẹ pé mo lọ wo lórí Google ni. Wọ́n ní lára nǹkan tí wọ́n demand láti fi àwọn ọmọ tí wọ́n jí kó ní Ọ̀yọ́ kalẹ̀, tó pé àwọn mùsùlùmí ni wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá, ẹ ní gbá àbí ẹ ní gbọ́ ẹ̀bí àbí ẹ ní gbàdẹ́ ni. Now, wọ́n ní kó tó lè fi wọ́n sílẹ̀, wọ́n ní wọ́n gbọ́dọ̀ fi òfin Sharia sínú Nàìjíríà law kí wọ́n tó lè. Àti pé àwọn people yìí fẹ́ gba ilẹ̀, ṣùgbọ́n ìtẹ̀ jẹ́ ọmọ ẹran ẹni ọbùṣìláàmù, ìwọ ọmọbìnrin yìí, ọbùṣìláàmù, ọbùṣìláàmù. Mo wá lọ bèrè lọ́wọ́ Google, máa play fídíò yẹn gan fún yín sìn. Mo ní the terrorists demanded for Sharia law to release Oyo school victims. Òun lẹ́ ń wò yẹn o, tó lè yẹ kí n screenshot yẹ bí mo ṣe béèrè, mo béèrè lọ́wọ́ Google nìyẹn. Google wá ní yes, the terrorists holding the abducted Oyo school children and teachers have demanded concession of future Nigerian laws, including the implementation of Sharia law, as a condition for their release. That táwọn máa fi àwọn ọmọ yẹn lẹ̀, gbogbo nǹkan tí wọ́n béèrè, Nigeria must put Sharia law into constitution. Aláwọn mùsùlùmí yìí náà ń pa wá, ẹ rò bí eré ni. The Speaker of the Oyo State House of Assembly, Adebo Ogundoyin, publicly revealed that the abductors' demand extend far beyond a standard ransom payment. Kì í ṣe pé ransom owó nìkan ni wọ́n fẹ́. A sọ fún yín pé wọ́n fẹ́ Islamize Nigeria. Ṣebí tí ń dùn yín, ẹ ké tí sápò. Now listen, ẹ bọ́ sókè.
That is necessary for them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm.
Ìgbà tí Sunday Igboho sọ pé
details. The more you negotiate with these people, the more you are going to embolden them. So please.
Sunday Igboho ó ní ẹ jẹ́ kóun wọnú igbó lọ bá àwọn people yìí. Ẹ ṣàgbọ́ ọ̀rọ̀ tí Sunday Igboho sọ. Why tí ẹ deny Sunday Igboho for going after them?
Ìyá mi, ṣé mo lè dá sí i?
Ẹ bá wa ṣe láàrin ìṣẹ́jú kan sà. Ẹ pé mi gbá ìyàn wọlé sórí TikTok. Tẹ́ bá lè bá wa power tap, mo ò lè gbé yín wọlé. I don't want to do it. Máa gbé yín wọlé kẹ́ máa drop yẹn. I don't want to do it.
Ó ní ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mi ṣe rò ó, ó ní ọ̀rọ̀ kan tó máa wà ní àwọn people yìí àti Ṣèyí Mákindé fún ara ẹ̀.
Yes.
Ohun tó fà á tí ò ṣe fẹ́ kí àwọn èèyàn tí ò bá kí ń ṣe nípa tiẹ̀ lọ, tí wọ́n bá mọ̀ people yẹn, ó máa implicate ẹ̀.
Ohun tó fẹ́ sọ náà
Ní èrò tèmi nìyẹn o. Tí wọ́n bá wọnú igbó tí wọ́n tó bá rí wọn mú, bó ṣe ẹyọ kan nìkan tó bá mú nínú wọn, ó máa implicate ẹ̀. Ohun tóun tẹ̀ láti defend nìyẹn. Ọwọ́ Ṣèyí ò mọ̀ nínú nǹkan tó wà nínú ọ̀rọ̀ Ìbàdàn yẹn. Gbogbo àwọn ọmọ tó kù yẹn, mi ò trust Ṣèyí nínú ọ̀rọ̀ yẹn, torí mi ò ríbi tí o ti máa ní ìṣòro tó ti máa ríyàn tó ṣe tó àti help yẹn, tó bá ní òun fẹ́ ṣe, òun fẹ́ help yẹn dáadáa. Ọwọ́ Ṣèyí ò ká béèrè lọ́wọ́ Ṣèyí. Ó mọ̀ nǹkan kan pa ọ̀rọ̀ mọ̀, kò yé mi bọ̀ ọ̀nà tó gbégbà. Ó ní nǹkan kan tó papọ̀ láàrin ìwà tiẹ̀.
Ọ̀dà, ẹ ṣe, ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Hello, Sister Oyè, kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan o, ẹ ǹlẹ́ o. So nǹkan tèmi fẹ́ sọ gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin yẹn sọ ni pé ó ṣe jẹ́ pé nígbà tó sọ pé kán wá kán sọ nǹkan tán fẹ́, kán wá sọ pé Ṣèyí làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ó ní nǹkan kan tó wà láàrin Ṣèyí àti àwọn agbésùmọ̀mí. Ó ní nǹkan kan tó wà níbẹ̀. Ẹni tó tún fẹ́ gbà wá sílẹ̀ tó jẹ́ kó lọ gbà á sílẹ̀. Ìyẹn gé ní ẹ̀ẹ̀kejì ní pé tẹ́ bá wò dáadáa, ẹni pé àwọn kékeré ló ń lọ kó ní school káàkiri, bóyá dẹ̀ fẹ́ fi wọ́n ṣètùtù náà mọ̀.
Nísìnyí báyìí, àṣírí ti tú, ọ̀n lè ráwọn ọmọ ọlọ́mọ lò mọ́. Èyí kọ́ dẹ̀ lọ gbà àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ kúrò nínú òjò inú òrùn, kò jẹ́ kó lọ gbà wọ́n sílẹ̀. Ó tún bínú Sunday Igboho, ó tún bínú ẹ̀ ẹ́, ó tún bínú ẹ̀ bí gbogbo ẹ̀ ṣàṣírí dáadáa yìí, ó dùn mọ́nú. Ọlọ́run nìyẹn, àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn, Ọlọ́run á da ẹni tó fẹ́ gbà wá sílẹ̀, Ọlọ́run á fún ní agbára. Ọ̀nà tó bá máa gbà láti gbà sílẹ̀ lọ́wọ́ fún ní agbára láti káwọn ọmọ ọlọ́mọ jáde. Òun ò ṣe káwọn ọmọ tiẹ̀ lọ síbẹ̀. Ó wá fún ọmọ ọlọ́mọ lẹ̀ nínú igbó, àwọn òbí wọn ọ̀jẹ̀rọ ayọ̀ ọ̀jẹ̀rọ ọ̀run mọ́, gbogbo wọn ti ya wèrè kalẹ̀. Ẹ ọmọ la máa ń pè é àtiwádẹ tó fẹ́ lọ gbà wá sílẹ̀ onírárá kò gbọdọ̀ lóyìn kọ́kọ́ wà láàrin wọn tó bá sì kọ́kọ́ ni àwọn súnmọ́ gbé súnmọ́ bí òní máa sọ pé àwọn fẹ́ rí Ṣèyí Mákindé, wọn ò ní máa sọ pé àwọn fẹ́ rí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ bá lọ wádìí sí dáadáa, kọ́kọ́ wà ń bẹ̀. Ohun tèmi fẹ́ sọ nìyẹn. Kọ́lọ̀ kó ṣàánú wa, kọ́lọ̀ kó bá gbà àwọn ọmọ yìí sílẹ̀, kó gba gbọ́n tó bá gbé gbogbo àgbà ńlá yé sílẹ̀.
Ìkan ti kú nínú àwọn ọmọ yẹn gan pa gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́.
Ẹnì kankan ò tí ì kú lára wọn. Àwọn márùn tán kú, àwọn tán kó ní Kwara ni, àwọn tán kó ní Kwara, àwọn márùn ti kú nínú wọn.
Wọ́n sọ pé irọ́ o, nínú àwọn tó kó ní Ìbàdàn kan ti ṣẹ̀.
Àlẹ́ nìkan kan ò tí ì kú nu wọn. Sọmọ tó sòkúta wọn lẹ́yìn tẹ́rí wáyé tẹ́ni wáyé ṣèbí ọmọ tó sòkúta wọn tó sòkúta ẹni sùúrù, ṣé ọmọ tí wọ́n sòkúta wọn lẹ́yìn lẹ́yìn sọ irọ́ ni? Ẹjọ́ tó yẹ lọ àkínṣe yẹn lórí péjì eléyìí. Ẹ bá wa gbóhùn sókè sàn.
Ìyá mi Yorùbá Wuyì, iṣẹ́ wà lórí ètò ni?
Orí ètò la wà o.
Mi ò mọ̀ pé orí ètò ó pẹ́ tèmi ti kúrò yín gbẹ̀yìn, lèmi ṣe ní kí n tiẹ̀ béèrè àlàáfíà yín.
Ẹ gbogbo àwọn tó wà lórí péjì mi, anybody tó wà tí ẹ̀hún YouTube ṣe nísìn, anybody tó wà kí n like show mi tí bá ti ń ṣe show, tó wọn fún wọn ní notification mọ́.
Ok, ah, kò sígbà tí mi ò kí ń like, tí mi ò kí ń comment náà. Èmi máa ń pẹ́ kí n tó wọ bí pẹ́ bá show yín live.
So ẹ ẹ wàá mọ̀ pé à ń ṣe show láti jọ yìí, ẹ láti jọ yìí, almost ojoojúmọ́ mo ń ṣe show, almost ojoojúmọ́.
Torú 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 torú, even nǹkan tí mo ń gbọ́, mi ì mọ̀ bóyá live ti ẹ̀ nìyẹn ni tí lorúkọ eléyìí tó ń bá àkàlàmàgbò yẹn ń sọ̀rọ̀ lórí ẹ̀, live lèmi tiẹ̀ ní, mi mọ̀ pé kì í ṣe live.
Àárọ̀ ìmọ̀jùlẹ̀.
Ok, ẹ jẹ́ lọ wò yín gbà yẹn kí lè mọ̀ nǹkan tí bá máa dá sí.
Ẹ ṣe. Ẹ tẹ subscribe button, ẹ tẹ notification bell yín. Òfin tó wà ńlẹ̀ ń sìn nìyẹn. Wọ́n tó wà máa like show, àbó máa comment, o ò lè rí wa wò. Mo dẹ̀ like ẹ pé TikTok mi náà síbi tí wọ́n tó tán report page mi dé, tó bá wà lórí TikTok mi, tó bá power tap TikTok fúnra rẹ̀ ló máa jẹ́ ẹ bọ́lẹ̀ lẹ̀. Wọ́n ti report page mi débi yẹn, mi ò dẹ̀ kí ẹ̀, mo ò kí ẹ o, mo ò yóò ní ebi ò pa mí. Àwọn tó máa sọ pé ẹ gan wọ́n máa pè yín lẹ́yìn àbọ̀ máa fowó ẹ̀hún TikTok jẹun. Oníkálukú ló ń bí level ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Alẹ́ máa.
Ẹ kú dédé àsìkò yìí.
Mọ́mí Yorùbá ẹ pẹ̀tọ̀, ẹ kú iṣẹ́ takuntakun, àbọ̀ Ọlọ́run máa bá yín gbé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹbí tara wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá.
Adúpẹ́ fọ́lọ́run.
Aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé ẹ dákun, ẹ má bínú. Ṣé rí gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ ní àárín àwa ìran Yorùbá báyìí, ẹ dákun, ẹ jẹ́ ká mọ bí a ti paná rẹ̀ láàrin ara wa. Ẹ dákun. So that fún gbogbo nǹkan tí tó fẹ́ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ká mọ bàbá ti paná rẹ̀ ní àárín ara wa. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ mi ni pé ẹni tó bá mọ̀ wípé tóun bá ti send owó sí yàn, tó bá dẹ̀yìn ọ̀rẹ́ yìí, wọ́n á máa send pépà rẹ̀ jáde síta pé mo fún lọ́wọ́. Kẹ́ni ẹ̀kọ́ kúkú má fi fún ẹnì kan ní owó mọ́.
Kí làwọn náà tọrọ bárà káàkiri fún?
Tó bá ti di pé Mo ní ìdí owó, dákun bá ń send iye báyìí. Tó bá wà lọ́kàn rẹ̀, tó bá nífẹ̀ẹ́ sí i, fún un nítẹ̀. Tó bá mọ̀ wípé èyí tó ṣe pé nígbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ tán, ọ padà send pépà rẹ̀ jáde, receipt ẹ̀, mọ́ wulẹ̀ send owó sí i. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe yẹn báyẹn. Tó kọ ìyẹn kò jẹ́ bó ṣe jẹ́. Màmá mi Yorùbá Wuyì, ṣé ń gbọ́ mi mà?
Àwọn akọni yín sà.
Ẹ dákun, ọ̀nà wo gan-an ni a lè gbà gan? Tá a ní àwọn tá a lè rán lọ bá àwọn lọ bá Donald Trump àbí United Nations? Àwọn wo gangan làwọn olórí wa gangan tí wọ́n lẹ́nu nínú àwọn bàbá wa àtàwọn màmá wa tí wọ́n lè bá wa kọ ìwé lọ bá Donald Trump wípé ọ̀rọ̀ insecurity jẹ̀ ń bá wa jẹ́ ń sáré jẹ́ náà fẹ́ àwọn fẹ́ bá wa jà lé lérí ilẹ̀ ní ọ̀dún ní Nàìjíríà yìí, Òun gan òun tí ẹ̀kọ́ ní ìṣòro àwa ẹran Yorùbá báyìí, wípé ìta fẹ́ kí wọ́n bá wa gbámú iná ní bí Nàìjíríà ó ṣe pín. Tí wọ́n bá lè bá wa ṣàlàyé yẹn fún wọn pé báwo ni orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ pín.
Láàrin Tinubu àtàwọn gómìnà sí, ta ló jẹ̀bi? Tinubu sọ wípé Tinubu lòun fún wọn ní security vote. Sunday Igboho, nígbà tó ń kó àwọn ọmọ yẹn, oníkóhun wọgbó tẹ̀lé wọn. State governor ní kò sí ní tó jọ, òun ò lè wọgbó tẹ̀lé wọn.
Mo ti sọ pé Mo fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ náà tẹ́lẹ̀. Ṣé ní kò sí nǹkan kan tó kan Tinubu níbi gbogbo yẹn. Gómìnà stéètì òun ló lẹ́tọ̀ọ́ láti dáàbò bo àwọn aráàlú tí ń ṣàdarí lé lérí. Pé káwa máa wá wà wí ká máa sọ pé láti federal ni, màmá mi, irọ́ ní bẹ́ẹ̀ bí gbogbo yẹn. Ókè náà, àwọn tó ń ṣàdarí lé lérí tó mọ̀ wípé àwọn náà ní agbára láti ṣe àmójútó ààbò lé àwọn tó jẹ́ adarí lé lérí, tó sì mọ̀ pọ̀ láwọn ọmọ tán náà kájú ẹ̀ dáadáa, tí wọ́n sì gbójú jáde, tó tiẹ̀ ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́ gan, kí ló dé tó wá fi ẹ̀kan lu àwọn yẹn? Ká tiẹ̀ sọ wípé nínú àwọn elétò ààbò Nàìjíríà ní ìsinyìí, àwọn ẹni bí wọ́n ti kún àárín wọn lọ, àwọn ẹni bí àwọn alábọ̀dé wọ́n ti kó àárín wọn lọ. Nínú gbogbo èdè ètò ààbò náà, àwọn elétò ààbò Nàìjíríà pátápátá látòkè délẹ̀, àwọn ẹni bí ti kún àárín wọn lọ. Ìdí tí ara àdì tó fi jẹ́ wípé ìtí jẹ́ sọ́jà ọlọ́pàá o, gbogbo àwọn elétò ààbò kò sì bí wọ́n ṣe fẹ́ máa rí iṣẹ́ yẹn ṣe dáadáa láyéláyé, nítorí pé kí ni àwọn ẹni àwọn alábọ̀dé ti pọ̀ jù láàrin wọn. Ẹwà Àmọ̀tẹ́kùn náà tẹ̀ ní dálẹ̀ sílẹ̀ Yorùbá, táwọn alábọ̀dé ò ti wà láàrin wọn. Wọ́n ti ẹ̀ bá débi wípé wọ́n tún kó Fúlàní bọ̀. Ètò ààbò àwọn ètò àwọn kí ni wọ́n pè wọ́n ní òkè ọya, àwọn mo ti gbàgbé ọkọ̀
wọn, ẹ bá wa lo 1 minute torílẹ̀ ti ṣú àwọn
tí wọ́n lásọ oríṣiríṣi, àwọn isba wọ́n ní wọn lóríṣiríṣi báyẹn ni. Ìjẹ́ ní ọmọ Yorùbá kan wà láàrin wọn, àbísẹ́lẹ̀ Ìgbò ni wọ́n ti gba ọmọ Yorùbá láàyè kéèké kọ́ ọmọ Yorùbá wà láàrin elétò ààbò wọn. Aláwọ̀ ẹ̀ràn Yorùbá a gbọ́dọ̀ bára wa wí. Ìdí tẹ́mi fi máa sọ pé mi ò rí náà bí Kánú bá wí nu, nígbà táwọn wọ́n jà fún, wọ́n fẹ́ jà fún òmìnira wọn, àwọn tí wọ́n rí wípé wọ́n fẹ́ gbọ́rọ̀ sáwọn lẹ́nu, iná yẹn jù pẹ̀lú láàrin ara wọn, iná yẹn jù pẹ̀lú láàrin ara wọn, torí wọ́n rò wípé táwọn ọba ṣébà yẹn wípé ìtàwọn fẹ́ kò lè tètè tó àwọn lọ́wọ́. Ìdí táwọn fi ń gbégbèsè tí wọ́n ń gbé nìyẹn. Ìgbà wọn ò wálẹ̀ Yorùbá, wọn ò wá pọ́mọ Yorùbá, wọn ò ti lọ ilẹ̀ Haúsá, wọn ò lọ pọ́mọ, wọn ò lọ pààyàn ilẹ̀ Haúsá, orí àwọn ara wọn náà yẹn bára wọn wí lọ́dọ̀ wọn. So àwa ìran Yorùbá, ìgbésẹ̀ tó yẹ káwa gan gbé, kìí ṣe pé bóyá ká máa ṣera wa bí ẹ ti ń ṣera wọn bẹ̀ yẹn o. Àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ káwa gan náà gbé láti fọwọ́sowọ́pọ̀ láàrin ara wa, torí wọ́n ní majority carry the vote ni. Nígbà táwa tá a bá gbọ́rọ̀ síra wa lẹ́nu, tá a bá pọ̀ ju àwọn jẹ́ láwọn ọ̀fẹ́ gbọ́rọ̀ sí wa lẹ́nu lọ, kò sí bá gbára wọn ṣe fẹ́.
Ó dáa, ẹ ṣeun gan bàbá wa, God bless you sir, ẹ ṣe gan, adúpẹ́. Silva ara ìgbóhùn sókè, Silva ará àbí kí lórúkọ yẹn, gbóhùn sókè. Silva ṣe wà ń bẹ̀ àbí ká drop yín? Mo máa drop yín ni o, mo ráyè gbogbo ẹ lórí péjì mi.
Ẹ fún mi ní 2 minutes, mo ń drive lọ́wọ́, tí bá ti
Ok sir. Ọmọọba ẹgbọ́n sókè, ọlọ́mọọba ẹgbọ́n sókè, ọlọ́mọọba ṣe wà ń bẹ̀. Ẹ kì í drop yín, kì í ṣe yẹn lórí péjì mi. Ẹ bá gbóhùn sókè mi bí fígbẹ́ máa get ready kalẹ̀.
Ẹ pé ètò máa.
Yes ma, àjọ ń ṣètò ni ma.
Ó ga o. Nǹkan tí mo rí, mo tẹ̀dé náà ni mo bá ṣó tí ẹ̀ ṣe, tó mo dì fún ẹni tí olóyè Ìgbòho tán ní wọn fẹ́ kán wọ inú igbó lọ, tó ejò lọ́wọ́ nú nìyẹn.
Ẹ̀wọ̀n pé gbà kan gómìnà Mákindé ó ti show interest pé òun fẹ́ di president. Then ìgbà kan wà tí wọ́n kọ̀ jáde tó sọ pé wẹ́ẹ̀tì ẹ̀ kan rẹ́pì wẹ́ẹ̀tì ẹ̀ wá kọ̀ ṣàdédé sọ̀rọ̀ tó ṣé èèyàn á wò pé òkè wẹ́ẹ̀tì ẹ̀, kí ló tún ń ṣẹlẹ̀ o? Oh, which means pé àwọn Fúlàní yẹn fẹ́ lò ó nìyẹn. Ìgbà kan dẹ̀ wà náà ta gbọ́ pé wọ́n lọ ṣe meeting pẹ̀lú Babangida àtàtìkù. So nígbà tó ti show ambition yẹn, wọ́n á ti assure ẹ̀ pé ókè o, ẹni yìí tó bá lè bá wa ti jáde. So ó wà very very bad, ó wà unfortunate bí wọ́n ṣe ṣe nígbà ayé bàbá Awólọ́wọ̀. Nínú ìtàn tá a bá ni pé wọ́n lọ gbé bàbá Akíntọ́lá dìde. So ọmọ iná làárọ̀ síná ni wọ́n máa ń ṣe. Ọ̀yọ́ yẹn dẹ̀ ni wọ́n ti fẹ́ wọlé nígbà tẹ́ ẹ̀ ti gba sàríà ẹ̀ẹ́dẹ̀ gbà bàbá Ládọjà dẹ̀ ní kó má da ẹran mọ́. So ìgbẹ́ inú wa kù tó ń fẹ́ máa dà láàmú, ọ̀hún á dá wàhálà lẹ̀. Bọ́n ṣe ń ṣe nìyẹn, tó má dálẹ̀ apá yín ò ní ká, ọ̀hún á máa bá yín fà. Nísìnyí báyìí tí ògiri ò bá lanu,
aláǹgbá ò lè wọ̀.
Aláǹgbá ò lè ráyè wọ̀ ọ́. Ojú kòkòrò torí ipò, torí owó iná ni lọ́rọ̀ Yorùbá. Ńgbà tó ṣe gómìnà tó ń ṣé ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ náà fẹ́ fi máa dúnàádúrà báyìí àbí báwo?
So tẹ bá gbọ́ ọ̀rọ̀ tí mo máa sọ láti jọ yìí nísìnyí pé àwọn olóṣèlú Nàìjíríà ò ní wọ iná because wọ́n ti rí kíní yẹn bí ẹgbẹ́ ìyàmù fún wa. Tẹ́nìkan bá ti débẹ̀, tó bá ti tẹ́ wa lọ́rùn, afẹ́kọ́ kú òun bẹ̀, àwọn nọ́ọ̀sì àtàwọn kan wọ́n pawọ́ pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá insecurity kalẹ̀. Tí yẹn bá ti wá kú, tọ́pọ̀ àwọn èèyàn àbáwọ́n jáwé èèyàn wá gbé olóṣèlú máa, I assure you, bàtà àwọn aráàlú ò ní bọ́ tàtì wọ́n lọ́wọ́ pé ó yẹ ẹ pa gbogbo wa. Ẹ wọn tí wọ́n kọ́ ọmọ wọn, wọ́n lọ kí wọn, wọ́n wọ agbádá dé fìlà bẹ́ẹ̀ ni pé wọ́n lọ party. Àdẹ̀rí ìyá kankan tó lè sòkan mú nínú wọn kó dáfẹ́ tó sára pẹ̀lú onítọ̀hún.
Ẹni wọ́n gbé helicopter lọ bẹ̀, wọ́n tún ẹni ẹlẹ́ni ọkọ tó ń wo ìyàwó ẹ̀, àwọn tó ń wo ọmọ wọn lórí kinní lọ́wọ́ wọn agbésùmọ̀mí. Ìwọ débẹ̀ ń ọ̀gì ọ̀gì rọ́.
Irọ́ ni, lórí irọ́ ni. Àwa la máa gbára wa lọ́wọ́ wọn. Tó bá yá, a máa gbára wa.
Gómìnà Ṣèyí Mákindé, ó ti fail. Ó gbọ́ àwọn ọmọ ẹ̀ lọ lóyìnbó, ó gbọ́ àwọn ọmọ ẹ̀ pamọ́ àtìyàwó ẹ̀ sínú ilé. Ẹni ẹlẹ́ni wo àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ dàrún, ó dẹ̀ pé rẹ̀ ní gómìnà. Ó dẹ̀ ṣe gómìnà tọ́kọ tó tiẹ̀ máa náwó sí presidency. Ṣé bọ́n ṣe ń ṣe náà nìyẹn? Ah, so tó bá ti wá fẹ́ ṣe ń sìn báyìí, àwọn ọmọ ọlọ́mọ ẹ̀mí wọn náà máa fi dúnàádúrà àbí báwo?
Bẹ́ẹ̀ni.
Tó fẹ́ fi wọ́n ṣètùtù ni. Nǹkan tí mo dẹ̀ tún fẹ́ sọ nípa Olóyè Sunday Igboho ni pé kọ́ máa bójú ẹ̀yìn, kọ́ wà very very careful, kọ́ wà very very careful, torí pé ẹni nǹkan Ọlọ́run má jẹ́ kó gbẹ́ kòtò sílẹ̀ fún ọ̀tá èèyàn.
Ẹ ṣe màámi fọ́ mi pé fígọ̀ bá gbọ́ àbí fágò ní bá gbóhùn sókè àbí méjì ní ẹ̀kọ́.
Hello, okay.
Ẹ ṣe, yes ma.